ولا تجعلوا مع الله إلها آخر، إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون. أتواصوا به، بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم، وذكر فإن الذكرى تنفع المؤمنين.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، سيدنا ونبينا محمد وعلى آله وصحبه وسلم.
صلى الله عليه وسلم.
لا عدوان إلا على الظالمين، والعاقبة للمتقين. أما بعد، فتعالى الله الملك الحق، ولا تعجل بالقرآن من قبل أن يقضى إليك وحيه، وقل ربي زدني علما.
آمين.
السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله.
A ṣe ẹ̀yìn fún Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
A kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nínú ilé ìwòye báyìí, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run, ìṣọ́ Ọlọ́run yóò máa bẹ pẹ̀lú ẹnì kọ̀ọ̀kan.
آمين.
Amọ̀nà Ọlọ́run, àánú Ọlọ́run yóò máa bá wa gbé.
آمين.
A kí iléeṣẹ́ wa Sunna TV Yorùbá àtàtú padà débẹ̀ ní àárọ̀ ibà láti bá wa sọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run dákun má jẹ́ kí iléeṣẹ́ náà ó bàjẹ́ láyé.
آمين يا الله.
Jẹ́ kí iléeṣẹ́ náà ó jóná.
آمين.
Àwọn olóòtú iléeṣẹ́ náà, àwọn Alhaji wa Abdulrazak Saka Àríkọ́ṣe, Ọlọ́run dákun bá dúró tì wọ́n.
آمين.
Lójú fò lójú wọn, gbogbo ibi tí wọ́n bá nà kan orí síjọ́ wọn bá pàdé mẹ́.
آمين.
Ibi tí wọ́n bá tún rìn kẹ́ síjọ́ orí kó wọn tibẹ̀ wá tọ̀ wọ́n.
آمين.
Ní gbogbo àtàláfíà kò fi sàrà fún wọn àtẹnìkọ̀ọ̀kan wa.
آمين.
Gbogbo òkú àkọ́kọ́ tí àwọn ọlọ́dọ́kùn bá forí jù.
آمين.
Àwọn bí ilé ni láti bára sọ̀rọ̀ nípa àwọn òfin, àwọn ìdájọ́ Ọlọ́run, àwọn ọ̀nàmọ́ Ọlọ́run, àwọn àlàyé tí Ọlọ́run ṣe fún wa nípa àti yára wa ní owó.
Allahu akbar.
Ká yára wa ní owó, ó ṣẹ̀tọ́ àbí kò ṣẹ̀tọ́? Tó bá ṣẹ̀tọ́ náà, kí ni àwọn májẹ̀mú kan, àwọn ìlànà kan tí ó yẹ kó pẹ̀lú ẹ̀, kó máa gba kó máa di ọ̀ràn ní ọ̀la, ká máa ṣòro ìta ká tó fi adáràn. Ọlọ́run bá sọ fún wa nípa ẹ̀. Tá a bá sọ délẹ̀ tí àyè bá wà, á wà mú àlàyé wá díẹ̀ níwọ̀nba ṣókí nípa zakati máa ń wà nínú owó wa tí ń bẹ lọ́rùn ẹnìkan tẹ́lẹ̀ rí. Bàtà gba owó náà, já yọ zaka nínú owó náà àbí àní yọ? Tó náà bá jẹ́ owó tó ti tó ń pé kí èèyàn yọ zaka nínú ẹ̀, ọdún sì ti ré kọjá lérí owó náà lọ́dọ̀ ẹni tí a yá ní owó lọ́dún kan, lọ́dún méjì, àwọn àgbà owó náà, ṣé àyà zaka náà àbí àní yọ? Báyìí bá wà, á sọ níwọ̀n bá ṣókí. Báyìí ò bá sí, Ọlọ́run máa yẹ̀ wá níjọ́ mi. Àmọ́ lè ní agbìyànjú ní pápápá, á sọ fúnra wa nípa àwọn ẹ̀kọ́ òrò náà ń kọ́ wa nípa ká yára wa ní owó, àǹfààní inú ẹ̀. Ọlọ́run dákun kó ṣe ní ẹnìkan ẹnìkọ̀ọ̀kan wa. Àdánwò ìpọ́njú tí máa ń bá ẹni tí èyí rí bákan ṣe má àfikún àlọ́ tẹ́wọ́ kó yá ọlọ́dọ̀ ẹlòmíì, Ọlọ́run dákun máa mú bá wa lẹ́rẹ̀.
Àmín.
Ọlọ́run Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo àwọn tí irú ẹ̀sìn ti bá tún ní gbèsè lọ́wọ́, Ọlọ́run dákun má ṣe bá wa san.
Àmín.
Bá wa san fún Ọlọ́run Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Yẹn nípa ẹ̀rọ ọba sọ fún Al-Qur'an.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا إذا تدينتم بدين إلى أجل مسمى فاكتبوه.
A tètè máa tu ní pápápá nítorí wákàtí kan náà la fẹ́ lò. Ìṣẹ́jú mélòó kan ti kọjá nú ẹ̀. Àyà náà sì gùn ju gbogbo àyà lọ nínú Al-Qur'an. Tá bá bi ẹlẹ́rìí ń gbé kí láyà tó gùn ju gbogbo àyà lọ nínú Al-Qur'an, ìní àyà tó nágbára ju gbogbo àyà lọ ọ̀tọ̀ọ̀tọ̀.
Ètò gùn.
Ètò gùn, àmọ́ àzọmọ àyà tó nágbára ju gbogbo àyà lọ ọ̀tọ̀ ni ìyẹn. Iye ẹlẹ́kan náà kùrùsí yìí ni ọlọ́kùnfà alálùbáríkà.
Àmín.
Àmọ́ tá bá ní pé àyà tó gùn ju gbogbo àyà lọ nínú Al-Qur'ani, àyà yìí báyìí, àyà tó sọ nípa gbèsè, ló wà níbi ìparí abánlọ parí Suratul Baqara.
Inshallah.
Jẹ́ inú la fẹ́ mẹ́nubà fún wa ní bàbá.
يا أيها الذين آمنوا.
Tí ọ̀rọ̀ ń bá rí náà ni àwọn tá gbàgbọ́ lódodo.
أيها الذين آمنوا.
Àwọn tá gbọ́ lọ́wọ́ wa gbọ́, tá gba Al-Qur'an gbọ́, tá gba Ànábì Muhammad.
أيها الذين آمنوا.
Ọlọ́run ní òun mú eléyìí wá, òun fi ṣe àánú fún wa, òun fi ṣe ìṣípáyà, òun fi ṣe ìdẹ̀kùn fún wa. Nítorí àwọn àyà kan tó ṣíwájú àyà yìí báyìí, a kọ̀ fúnra wa nípa pé ká yára wa ní owó èlé tá ń pè ní rìbá. Pàtó náà bá kọ̀ yẹn fún wa tán, ó wá kọ́ wa ní ohun tí ó yẹ káwa mùsùlùmí mùmínì òdodo ká mọ̀ ṣe láàrin ara wa.
يا أيها الذين آمنوا.
Nítorí gbogbo àwọn tí ń yáyàn ní owó rìbá, wàláhì Ọlọ́run ọ̀rẹ́ èèyàn lọ́wọ́, wọn tún kó ìnira bẹ́ẹ̀ ni náà ni. Èèyàn sunkún abẹ́ kàkàtì tó gbẹ́kún kúrò fún kó nù ú lójú, ó tún dákún ẹkún ẹ̀ fi kún ni, ó lékún ẹkún náà ni. Èèyàn Ọlọ́run wá kọ yẹn fún wa pé mímọ ṣe bẹ́ẹ̀ ni kò sínú ìwà ìjẹ́ mùsùlùmí òdodo pọ̀lú Ọlọ́run.
أيها الذين آمنوا.
Ǹjẹ́ àwọn aláìnira tá a bá jẹ́ mùmínì òdodo, tí ìnira àdánwò ìpọ́njú bá bá wa, tá a bá lọ sábẹ́ apá kan nínú wa, kí ló yẹ ká ṣe fúnra wa ni pé tó o bá ní lọ́dọ̀, kò bá pọ̀ lọ́dọ̀ ẹ débi pé kò lè fún ẹni náà, kò gùn ún gbẹ́lágbájá gbà máa lọ ìyẹn mo fún ẹni. Tó o bá lè ṣe yín ni ìjẹ́ èyí tó kàn ní pé ó yá lówó ni.
إذا تداينتم بدين إلى أجل مسمى فاكتبوه.
Ọlọ́run ní ẹ̀kọ́ àkọ́kọ́ ni pé mo gbà yín láyìn pé kẹ́ yára yín ní owó.
إذا تداينتم
Ẹ bá yára yín ní owó náà kò ṣe tán o, ìlàjálì mùsàmà. Ẹ dákun, ẹ dá ìgbà sí pé owó yìí tí mò ń gbé fún ẹni yìí, ó ń gba owó yìí níjọ́ báyìí. Ó ń gba owó yìí níjọ́ báyìí ní ń jẹ́ 11 janvier 2023 ló ń gba owó náà. Àbí bẹ́ẹ̀ kọ́, ọdún tí wọ́n ti wá lọ ní 8.
Bẹ́ẹ̀ni.
Lundi ń jẹ́ 9, èní ń jẹ́ 10.
Inshallah.
Bẹ́ẹ̀ni.
Èní 11 ni.
Èní ní 11, mercredi la wà yìí. Ó ń gba owó náà ní 11 janvier 2023. Ọmọ ìyá ẹjọ́ òun ló fẹ́ dáwó náà padà fún un.
إذا تداينتم بدين إلى أجل مسمى.
Ajali musamman, ẹ jẹ́ kí iye ìgbà tó fẹ́ yáwó náà fún ká dá àsìkò lé, oṣù kan ní, ọ̀sẹ̀ kan ní, oṣù 2 ní, oṣù 3 ní, ìparí oṣù ni tó bá gba owó oṣù ẹni ká sọ ọ́.
إلى أجل مسمى.
Faktubuhu.
فاكتبوه.
Ọlọ́run abájọ wí láyìn àwọn tó ká wa kọ́ kalẹ̀.
فاكتبوه.
Mọ̀ ìṣó ká kọ sílẹ̀.
وليكتب بينكم كاتب بالعدل.
Ọlọ́run ní ẹ lọ mú ẹnìkan, ó ṣeé ṣe kí ẹni tó fẹ́ yá owó pẹ̀lú ẹni tó fẹ́ yáyàn lówó kẹ́ mọ́ mọ̀ nǹkan kọ, kẹ́ mọ́ mọ̀ nǹkan kà. Bẹ́ẹ̀ bá mọ̀ kọ, ẹ̀ bá mọ̀ kà, ẹ lọ́wọ́ ẹnìkan wá, ẹlẹ́kẹta kan. Ó ṣeé ṣe kó jẹ́ pé tó fẹ́ yáyàn lówó ló ní ẹnu ẹ̀ lọ́dọ̀, àbẹ́ni tó fẹ́ yáwó ni kó wá wá, aṣáájú ẹni tó mọ̀ nǹkan kọ ẹ lọ́pẹ̀ wá.
وليكتب بينكم كاتب بالعدل.
Ẹni tó fẹ́ kọ nǹkan náà, kó náà wá kọ́ pẹ̀lú déédéé, kó kọ nǹkan tí ẹni tó wá yá nǹkan yá náà ni kó kọ, ẹni tí ẹgbẹ́ yá nǹkan tó yá wa náà ni kó kọ. Má kọ nǹkan míì, má ti torí bá wa àmọ́ nǹkan kọ àti mọ̀ nǹkan kà. Èèyàn yá àpò kan wá sọ pé àpò méjì ló yá.
كاتب
Àbí èèyàn yá àpò márùn wá nígbà àpò méjì ló yá, má ṣe bẹ́ẹ̀. Bìrìájìlì bó ṣe jẹ́ náà ni ó kọ́ kalẹ̀ bó ṣe ó.
ولا يأب كاتب أن يكتب كما علمه الله.
فليكتب.
فليكتب.
Àyà ni àwọn bá mi sọ fún wa pé bàbá wo bọ́lá bá ṣe lu àlọ́bà lára àyà náà, ó túmọ̀ sí pé níjọ́ tí a bá fẹ́ yára wa lówó, táàrí àwa sì mọ nǹkan kọ àmọ́ kà, a bá rí ẹnìkan ṣoṣo nínú wa nínú àkójọ náà, òun nìkan náà ló mọ nǹkan kọ, a bá pè wá pé wá kọ fún wa, kò gbọdọ̀ kọ̀, tó bá kọ̀ ó ṣẹ̀, ó di ọ̀ràn yẹn fún bẹ́ẹ̀.
وليأب الكاتب.
ولا يأب.
ولا يأب كاتب أن يكتب كما علمه الله.
Alámàwúrọ̀ Ọlọ́run ní wọ́n tó mọ nǹkan kọ ni, wọ́n bí ẹ pẹ̀lú mímọ̀ kọ, wọ́n bí ẹ pẹ̀lú mímọ̀ kà, kì í ṣiṣẹ́ gbogbo ẹni tó lọ lẹ́rìí kọ́ ló mọ̀ kà ló mọ̀ kọ. Ó wà wá náà bala fi mọ̀ ẹ́ ni. Ǹjẹ́ nínú tó lè ṣe tó fi dúpẹ́ mímọ̀ ní fún àwa náà ni pé ǹjẹ́ tí àwọn irú àwọn Ọlọ́run bá nílò ẹ láti lè fi dí gàgá fún wàhálà lọ́la, àfi kó débẹ̀ ní dandan kó kọ́ fún wa. Tí ẹ bá wá pọ̀, ẹ̀yin tẹ́ fẹ́ kọ̀ nǹkan tẹ́ mọ̀ nǹkan kan, ẹ bá pọ̀ nínú àkójọ wa, ọwọ́ tiẹ̀ wá ká òun kánjú lọ bì kan, tó bá tọrọ yọ̀ǹda gbà náà, á lè fi wọ́lẹ̀ ká lọ rí ẹlòmíì.
كما علمه الله فليكتب.
Ọlọ́run ní débẹ̀ kó kọ́ fún wa.
وليملل الذي عليه الحق.
Ìdájọ́ tó tún tẹ̀lé tí ń jẹ́ ẹlẹ́kẹta ni pé wọ́n ní yòmù lílì lẹ́bi alẹ́ ìlà.
الحق.
Ẹnu ta ló fẹ́ gbé gbọ́ ọ̀rọ̀ tó fẹ́ kọ ọ̀rọ̀ tó fẹ́ kọ nǹkan, ta ló fẹ́ sọ̀rọ̀ fún ẹ? Ẹni tó wá yá nǹkan, ẹni tó wá yá owó, ẹni tó jẹ gbèsè. Ọlọ́mọṣẹ́ aló ní gbèsè.
Àmín.
Eléyìí gan ni ọmọ fi ẹnu ara ẹ̀ fi sọ fún ẹ pé mo yá iye báyìí lọ́dọ̀ lágbájá, èmi lágbájá ọmọ lámọ́rí mò ń bẹ́ẹ̀ sọ̀rọ̀, ìmú tí ì sí ìyá wèrè láìka èmi wà ń dúró tí mo fi ń sọ ohun tí mò ń sọ fún ẹ. Èmi gangan fúnra mi ni mo gba iye báyìí lọ́dọ̀ lágbájá, mo jẹ́wọ́ pé mo ya owó bẹ́ẹ̀ lọ́dọ̀ ẹ̀, tó ìbọn máa ń pè ní pé je sous-signé reconnais avoir reçu.
Allahu akbar.
Àkànnì ló kọ́ wa.
وليملل الذي عليه الحق.
Ó fi ẹnu ara fi sọ pé mo yá nǹkan báyìí báyìí àbí mo jẹ alágbájá ní gbèsè báyìí. Máa ń ṣó.
وليتق الله ربه.
Wọ́n ní wọ́n ní yattaqillaha rabbahu, wọ́n tó wá yá nǹkan tó jẹ gbèsè gbàtàsùkò wá tó ta ní pé kò kọ́ kalẹ̀, bẹ̀rù Ọlọ́run ọba, má dínkù.
وليتق الله ربه.
Ọlọ́run ni ó ṣe é ṣe kó yẹ pé èdè tó fẹ́ mọ sọ fún ẹni tó fẹ́ kọ̀ nǹkan, ẹni tó yá ẹnìkan kò gbé èdè náà.
وليتق الله
Má ti torí pé kò gbé èdè náà kó wá dí kinní náà kù. Mílíọ̀nù 1 ló yá, ọlọ́gbọ́n ò gbé èdè wá sọ di 700 000. Tó bá kọ́ kalẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run ní bẹ̀rù Ọlọ́run. Ẹni tí ẹni tó yá nǹkan bá gbé èdè, òun Ọlọ́run bá tóun mọ̀ òun gbọ́ gbogbo èdè.
وليتق الله ربه.
Ó ní bẹ̀rù èmi Ọlọ́run.
ولا يبخس منه شيئا.
Má dín nǹkan kan kù nínú ẹ̀tọ́ ẹlẹ́tọ̀ọ́ tó wà lọ́wọ́ ètò yá.
لا يبخس منه شيئا.
Máa ṣó.
فإن كان الذي عليه الحق
Safiha aw da'ifa aw la yastati'u an yumilla huwa.
يمله.
Ó wá ṣeé ṣe kí ẹni tó yá nǹkan, ẹni tó jẹ gbèsè yìí báyìí o, ó wá ṣeé ṣe nígbà àsìkò tí gbàtà àsìkò tó ta ní afẹ́kọ̀ọ́ àkọsílẹ̀ sẹ̀fíhà, ẹ wá di ń gbé ìlàkàyè ti dàrú.
أو ضعيفا.
Àárẹ̀ kan bẹ tí wọ́n ń pè ní tumor, ọlọ́mọdé àmọ́ àbí Alzheimer, ẹni tó ti mọ̀ nǹkan tẹ́lẹ̀ yóò àti ẹni tí ò tún mọ̀ nǹkan mọ́.
Àmín,
Èèyàn ò ní dá ọmọ ẹ̀ mọ̀, kò ní dá ìyàwó ẹ̀ mọ̀, kò ní dá ìyá ẹ̀ mọ̀ mọ́. Irú ẹni bẹ́ẹ̀ ló sì jẹ gbèsè kó tó kí àárẹ̀ tó dé yìí. Àbá àtàfẹ́ ṣe gbà tó bá dà bẹ́ẹ̀, àwọn dàn ífà àbí àárẹ̀ kan ti wá bò mọ́lẹ̀, àárẹ̀ náà dìde mi gbẹ́kọ̀lá ẹnu ti wọ́n sẹ́gbẹ́ kàti ọdún sọ̀rọ̀ gan òṣèṣe mọ́, wọ́n ń fún lóúnjẹ gba imú náà, ọlọ́mọdé àmọ́.
أو ضعيفا. Àmín, àmín, àmín.
Àwọn dàn ífà bí ó ti wá lọ wọ̀ ní ọrùn àhámọ́ lọ́wọ́ lọ́wọ́ àlè débẹ̀.
أو لا يستطيع أن يمله.
Àbí láì ṣètò ẹ̀yùn mi làwọn àbí ń kí lòlò lòlò ẹ̀ náà ti pọ̀ jù, kò jẹ́ ká lè gbọ́ nǹkan tí ń wí.
فليملل وليه بالعدل.
Lálẹ́ yòókù bìrì ájìlì yá wàá lọ mú ẹnìkan wá tó jẹ́ mọ̀lẹ́bí ẹ̀, ẹni tó ọ̀rọ̀ ẹ jẹ lógún, bí ọmọ àbí bàbá àbí ẹ̀gbọ́n àbí àbúrò tó jẹ́ ẹ̀jẹ̀ mọ̀lẹ́bí ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́ pàtó wà ní àhámọ́nì tá a lè débẹ̀, àbí kí ààrẹ ò tó dé, òyìnbó máa ń pe kíní kan nígbà ẹni tá a ṣe procuration.
وليه Allahu akbar.
Procuration, òyìnbó máa ń pe pé kíni o, á gbé wàkàlà wàkàlà á kọkàlẹ̀ ń gbé tó bá dà bẹ́ẹ̀ o, tẹ́ bá rí mi o, lágbájá yìí tó bá sọ sí mi lẹ́nu, ẹgbàá pé èmi ni mo sọ.
فليمل وليه بالعدل.
Àfáà tí nípa tó bá di pàràǹgídá kò lè kọ́ àárín máa rẹ̀ ti bo mọ́lẹ̀, àárín ẹ̀jẹ̀ kan tó lè dúró ńdó kó kọ́ sáyẹ̀, ẹni tó ní ẹ̀tọ́ gangan, ẹni tó yá wa ní owó, tó ní ẹ̀tọ́ tó ń bọ̀ òun la jẹ ní gbèsè, kó nǹkan débẹ̀ pẹ̀lú bẹ̀rù Ọlọ́run, kó ní níwájú Ọlọ́run àti èèyàn, bí mo bá purọ́, èmi nìyẹn, Ọlọ́run ní pẹ̀lú sáré mi, iye báyìí ni mo yájọ́ náà lọ́hùn, iye tí mo yá ló sì ti ṣe iye báyìí fún mi inú ẹ̀, ó kò iye báyìí má lékún torí pé kò lè sọ̀rọ̀ má lè ní ilẹ̀ kan wà má tí ó sọ̀rọ̀ tí ò ní lè sọ.
فليملل وليه بالعدل.
Mẹ́jọ.
واستشهدوا شهيدين من رجالكم.
Ọlọ́run nílé ìgbà tí ẹ bá kọ́ kalẹ̀ tán, máa wo òfin Al-Kùránì o.
واستشهدوا.
Kó lè mọ̀ káńgbẹ́ ìjẹ́ ńlọ léwé lẹ́ni ẹ̀kọ́ wa ní nǹkan kan.
واستشهدوا.
Wàláhì gbogbo ẹnu la fi ṣe báyìí.
واستشهدوا.
Àwa aláàfáà, àwa alámọ̀ nǹkan ju yín lọ.
واستشهدوا.
Gbogbo ń tẹ́ ẹ̀kọ́ ní iléèwé lẹ́ni tẹ́ fi ń ṣe comptable, tẹ́ ń ṣe financier, tẹ́ fi ń ṣe juriste náà lé Al-Kùránì ló kọ́ yín gbogbo ẹ̀.
واستشهدوا شهيدين من رجالكم.
Ọlọ́run nílé ìgbà tí ẹ bá kọ́ kalẹ̀ bùṣe tẹ́kọ̀, ẹ tó lọ mú ẹlẹ́rìí wá.
شهيدين.
Ẹ lọ mú ọkùnrin méjì.
من رجالكم.
Ọkùnrin méjì kan á jẹ́rìí sí nínú àkọ́kọ́ nígbà ẹ̀kọ́ kalẹ̀. Àbẹ́ẹ̀kọ́ níṣẹ́ tó lọ mú ẹlẹ́rìí méjì wá gbé kọ́ jẹ́rìí sí nígbà tẹ́ ń kọ́, nígbà tẹ́ ń tó yá nǹkan fi ẹnu ara ẹ̀ fi sọ, tẹ́ ń tọ́ sí ń kọ́ kalẹ̀. Àwọn ọkùnrin méjì tajẹ́ ẹlẹ́rìí tèmú ẹ̀ á tún wá ń do báyìí láàmú gbọ́. Bí ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ó wà fàṣílì ẹnìkan ti lè dúró sí kọ̀ ẹ̀ kó gbéwèé kó kọ̀ọ̀kan pé lágbájá báyìí ó yá nǹkan báyìí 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 lọ́dọ̀ mi, ó sì ti tán náà ní. Nígbà tí ń sọ ni àwọn ta ló wà nínú ẹ̀.
واستشهدوا شاهدين من رجالكم.
Mọ̀ṣọ́.
فإن لم يكونا رجلين
فرجل وامرأتان
ممن ترضون من الشهداء.
Náà Ọlọ́run bó bá ṣẹlẹ̀ ń pé àwárí ọkùnrin méjì tí wọ́n lè jẹ́rìí fún wa, àmọ́ àrí ọkùnrin kan, a sì ń fẹ́ pé kán jẹ́rìí. Lẹ́yìn tí àwọn ọkùnrin kan, àwọn ọkùnrin ẹlẹ́kejì ma akíkà obìnrin ló wá kù. Ọlọ́run ni ẹ mú obìnrin méjì sípò ọkùnrin kan tó
وامرأتان ممن ترضون من الشهداء.
Tó ń gbọ́ mi yé, ìwà ní gbé iṣẹ́ kí ní jẹ́ ọkùnrin kan obìnrin méjì. Tàbá sì rọ́pò kíkọ́ ọkùnrin, ọjọ́ ọkùnrin méjì nìyẹn. Tàbá rọ́kùnrin kejì, obìnrin méjì láfi rọ́pò ọkùnrin kan ṣoṣo tó kù mẹ́. Àlàyé pọ̀ mẹ́ rẹpẹtẹ, mọ́jà wọ bẹ́ẹ̀ tó lásìkò.
الله أكبر.
Mọ̀ṣọ́.
أن تدل إحداهما تذكر إحداهما الأخرى.
Kọjọ́ kẹyìn ọlọ́ọ̀ni mimman tardawna mina shuhada. Àwọn tàbí lọ sí wa ní ẹlẹ́rìí, ìbá ṣe ọkùnrin méjì ni, ìbá ṣe ọkùnrin kan pẹ̀lú obìnrin méjì ni, ìbá jẹ́ ọkùnrin obìnrin mẹ́rin ni nígbà míì tí ìbá ṣe ọ̀rọ̀ owó.
Allahu Akbar.
Tó bá jẹ́ ọ̀rọ̀ ń gbé ìjọ obìnrin náà wà ní baálé àbí kò sí ní baálé, ìjọ ṣe hélà àbí kò ṣe hélà, ìjọ wà ní ẹ̀jẹ̀ bímọ àbí abẹ́wò pé tí ó sì wà lóyún àbí kò wà lóyún, ọkùnrin ká láwọn sí di ìyàwó níyàwó kó máa lọ yẹnu ẹ̀ wò, obìnrin ní ò lọ. Gbàdá ó di obìnrin mẹ́rin ní àwọn àlàyé yẹn pọ̀ tí ìfẹ́ wọ bẹ̀. Àwọn ọkùnrin kan ní àbọ̀kùnrin méjì, àbọ̀kùnrin kan pẹ̀lú obìnrin méjì la bá rí ni kọjá àwọn tó ṣe ká pé a lè gba ẹ̀rí gbọ́ lẹ́nu wọn.
Mimman tardawna mina shuhada.
Níbẹ̀ làwọn afáàpẹ́ ka àwọn májẹ̀mú méje kan sára ẹni tí ó lè jẹ́rìí ọ̀rọ̀ tá sì gbà wọlé tàbí ṣe sí ọ̀sọ́rọ̀ ẹ̀. Tí n bá gbàgbé dàbí méje ni wọ́n. Alákọ̀ọ́kọ́ mẹ́ alìsílámù, wálé kòríyà, wàlà ákùlù, wálé bùlúgù, ó di mẹ́rin. Kìkìjú èèyàn náà ẹlú ẹ̀kọ́ jẹ́ mùsùlùmí, kòríyà kó jẹ́ ọmọlúwàbí, kó má jẹ́ ẹrú lábẹ́ ẹnìkan. Ẹjọ́ bá jẹ́ ẹrú yóò máa bẹ̀rù olú ẹ̀. Nítorí olú ọba débẹ̀ báyìí kò sọ, ọba lọ sọ nǹkan míì inú òkun ló sùn títí ilẹ̀ òkun, ẹ̀rú ọba nǹkan míì ni yóò lọ sọ. Jẹ́ kó lóun jẹ́ ọmọlúwàbí tó sí lábẹ́ àṣẹ ẹnìkan. Àlákùlù kí làákàyè kó wà ń dúró dáadáa, àlùbùlùkù kó ti bàlágà, wọ́n jẹ́ ọmọdé kékeré tí ń sọnù tí ilẹ̀ tí ò mọ ibi tí ń lọ, ó di mẹ́rin.
Inshallah.
Ẹlẹ́karùn-ún mẹ́ta àlà àdáàlà kó jẹ́ ẹnìkan tó yẹ pé olùṣe déédéé ni.
Allahu akbar.
Olùṣe déédéé ni, àmọ́ ní èèyàn lásán, èèyàn kẹ́yàn, èèyàn tó lè pe dúdú ní funfun tí ò jọ kankan fún. Àlùmúrú àkọ́jẹ́ ọmọlúàbí tó jẹ́ kí ni kó jẹ́ ọmọlúàbí, ẹni tó ní bíbí re tó gbẹ̀kọ́, iyì ara ẹ̀ máa ń dùn ju owó lọ. Ẹlẹ́kejì wa ni pé intifa òtóhùnmá, kó jẹ́ nìkan tí a máa fi èébú kan sí lára tiẹ̀ náà, òun ò sún lára tiẹ̀ náà. Wọ́n tó wọ́n kan tẹ́lẹ̀ yóò ṣe ẹ̀gìrì kan wọ́n ló bá jẹ́ yìí torí gbogbo bí o bá ṣe ẹnìkan tó jẹ́ ìbá ṣe wà yìí náà lókùn tó fẹ́ jẹ́. Wọ́n tó jalè ní ọ̀sìn tó sokùn mọ́ ẹ nígbà tí wọ́n wẹ̀ káàkiri gbogbo àdúgbò tí ẹ lè jẹ́ náà tiẹ̀. Wọ́n tó ń lọ jí adìyẹ lẹ́dìyẹ, wọ́n tó ń jẹ́ kọ́mọ̀ jẹ́ ẹni tí dọ̀tí wà lára ẹni náà. Àyà síbẹ̀ ẹjọ́.
Mimman tardawna mina shuhada an tadilla ihdahuma fatuzakkira ihdahuma al-ukhra.
Ọlọ́run tó fi nígbẹ́ tàbí ní kọjá obìnrin méjì tí ipò ọkùnrin kan ṣoṣo nígbẹ́ àwọn obìnrin pípọ̀ wọn gbà mí gbàgbé mọ́ tètè ń yọ wọn lẹ́nu, ọ̀rọ̀ mọ́ tètè ń fò wọ́n dá, kò ní àwọn òtún rántí mọ́ o. Ọba wáyé bẹ́ẹ̀ tí ẹnìkan nú wọn irú gbàgbé bẹ́ẹ̀ bá jà tó wọn òtún rántí gbà wọn jẹ́rìí nǹkan báyìí má ó súnmọ́ kélékèjì mọ́ rántí áá bẹ́ẹ̀ ni wọ́n máa tara gbàgbé nǹkan níjọ́ báyìí báyìí láyè báyìí báyìí lágbo báyìí lágbájá ìtúwà mẹ́ akọ lágbájá báyìí lọ́nà tí bá jẹ́rìí nǹkan báyìí ó sì ra tají wá, bí ó bá sì ra tají ẹni tẹ́lẹ̀ kejì náà bá ti sọ náà á gbà wọlé.
Wala yaba shuhada idha ma du'u.
Ọlọ́ni láyé bá ṣùhàdá òyìnbá máa dùn ún. Gẹ́gẹ́ bí a ṣe pa láṣẹ níbẹ̀rẹ̀ àyà náà fún ẹni tó fẹ́ kọ̀ nǹkan. Ngbé láyé àbàkátì bùn àyẹ́kùtùbà kàmá alámàkùlọ̀ wọ́n tó mọ nǹkan kọ níjọ́ tá a bá pè é pé wá kọ fún wa láàrin àwọn tó fẹ́ yára wa ní nǹkan yìí, ò gbọ́dọ̀ kọ̀. Tó bá kọ̀ ó ṣe Ọlọ́run, pàápàá jùlọ nígbà tí ò bá sí ẹlòmíì tí ó kọ́ ọ́ mà. Tó bá kọ̀pléènì tó kọ́ fún wọn, tó bá lọ bí wàhálà kan ní ọ̀la, wọn náà máa gbà nínú ẹ̀ṣẹ̀ náà. Bẹ́ẹ̀ náà ló tún ṣe ọ̀rọ̀ yẹn fún pé láyé àbàṣùhàdá òyìnbá.
Wala yaba shuhada idha ma du'u.
Ọlọ́run ní jáde bá pe àwọn ẹlẹ́rìí wá, àti ilé ẹni tó fẹ́ kọ̀ nǹkan òun ti ń kọ́. A bá pè yín wá pé ọkùnrin méje wá jẹ́rìí fún wa, àbọ̀kùnrin kan obìnrin méje wá jẹ́rìí, àbí obìnrin mẹ́rin ẹ wá jẹ́rìí fún wa, àti ilé ẹlòmíì máa fẹ́ yín láyé àbá ẹ̀ gbọ́dọ̀ kọ́. Tẹ bá kọ̀ ẹ̀ ń kọ́ dí òfin Ọlọ́run, jẹ́ kó òfin Ọlọ́run kó wáyé nìyẹn. Ìsámọ́dùn ún, ó pè yín ni, ó pè yín pé kẹ ẹ bá ràn wá lọ ká mú òfin Ọlọ́run ọba ṣẹ, ẹ̀yin ẹ̀ gbọ́dọ̀ kọ̀. Tẹ bá kọ̀ ẹ kọ̀ ọ̀rọ̀ ẹ kọ́ṣẹ́ fọlọ́run. Mẹ́ṣọ́.
Wala tasamu an taktubuhu saghira aw kabira ila ajalihi.
Ọlọ́run ní mo tún wá padà wá, wọ́n tún fẹ́ sọ fún yín nípa àwa tá à ń yára wa lówó.
La tasamu.
Wọ́n ti torí ká ń gbé owó tá a fẹ́ yára wa inú owó náà ò tó nǹkan kan, àpò 10 ni.
La tasamu.
Àpò 10 ni àbí 50 000, 100 000. Owó náà bá kéré kò bá tóbi, ẹ má fojú kéré òfin àwọn náà kó má ní í lára láti lè kọ́ kalẹ̀.
La tasamu. An taktubuhu saghira.
Ẹ má kóró dún nídìí ẹ̀.
An taktubuhu saghira.
Ó gbọ́ mi dáadáa.
Àgbọ́yé.
Àní ẹ má kóró dún nídìí ẹ̀.
Allahu akbar.
Kó má ẹ má kéré òfin Ọlọ́run bá gbé ké èló la yára ọ̀dà fẹ́ kọ́ kalẹ̀, ẹ kọ́ kalẹ̀.
Náà.
أن تكتبوه صغيرا أو كبيرا إلى أجله.
أو كبيرا. Owó náà kéré ni o, owó náà pọ̀ ni o, mílíọ̀nù ni o, 100 000 ni o, 20 000 ni o, òfin mi Ọlọ́run bá ní pé kẹ́kọ̀ọ́ kalẹ̀.
Allahu akbar.
Ẹ̀kọ́ kalẹ̀ ẹ̀ṣọ́.
ذلكم أقسط عند الله وأقوم شهداء وأقوم للشهادة
Wà á kú àmúlí ṣahada. وأدنى ألا ترتابوا. Ọlọ́run ní kẹ́kọ̀ọ́ kalẹ̀ ni ẹ̀ zalikum aqsatu indallah, èyàn lófin mi Ọlọ́run, ẹ̀ sì wá mọ̀ nǹkan kan ju èmi Ọlọ́run bá lọ.
Allahu akbar.
Ala ya'lamu man khalaqa wa huwa al-latiful khabir.
Khabir.
Ta ló mọ èèyàn máa dá mọ́?
Allahu akbar.
Àwa tá a mọ yín náà la mọ, àwa tá a mọ yín náà la mọ yín, àwa tá a dá yín náà la mọ yín sẹ́, a ní ẹ̀kọ́ kalẹ̀, òye yẹn ní òfin àwa náà bá lò bẹ́ẹ̀. Náà.
ذلكم أقسط عند الله وأقوم للشهادة وأدنى
Bẹ́ẹ̀ Wà á kú àmọ̀lí ṣahádàtì, èyàn ni yóò jẹ́ gbòǹgbò ìdí ọ̀ràn fún yín. Níjọ́ tí ọ̀rọ̀ bá di ẹjọ́, tá a bá fẹ́ bi ẹlẹ́rìí lẹ́ẹ̀kan náà nínú òfin àwa Ọlọ́run bá gbé pé àkọọ́lẹ̀ dà, àbí ẹni àkọọ́lẹ̀ tó o bá ní àkọsílẹ̀, ọ̀rọ̀ ẹ ti wó.
Allah.
Ọlọ́pàá ó sọ fún pé mẹ́ màdá nǹkan tó ń wá lẹ̀ lòún wò yí báyìí, kí ní bá jí òun iṣẹ́ Ọlọ́run tó fẹ́ mọ̀ nǹkan tó pamọ́.
وأقوم للشهادة.
Wàá kó àmúlí ṣàhádàtì, àní èyẹ ni yóò jẹ́ ìdí ọ̀ràn tẹ́ mọ̀ gbé jáde gbòǹgbò báyìí. Tẹ́ bá kọ̀ nǹkan sílẹ̀ báyìí, ó ti so gbogbo yín mọ́lẹ̀, àti wọ́n tó ń tó jẹ gbèsè àti ẹni tí ń sìn ẹ́ ní gbèsè. Pẹ̀jọ́.
وأدنى ألا ترتابوا.
Adínà alátẹ̀rìtábù, ó wá ṣe é ṣe kí ìgbà tá à ń yára wa lọ́wọ́ yìí lè ní àní àwa da ẹni tí ń yá wa lọ́wọ́, àní ẹ̀ da àwa náà tá à ń ya, àní àwa da gbá sàn fún. Àmọ́ ọjọ́ wa lọ lérí ẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ míì tí wá ṣẹlẹ̀ tí wá ṣẹlẹ̀, àwa ń dààmú lérí ẹ̀ pé ǹjẹ́ iye báyìí ni mo yá ni àbí iye báyìí kọ́, ǹjẹ́ ìdí ìsan kankan náà àbí ìdí ìsanwó ẹ̀. Bàbá sì kọ́ kalẹ̀ ni adínà alátẹ̀rìtábù yóò gbé iye méjì kó fún yín, yóò làjà fún yín lẹ́ẹ̀kan, kò ní sí ìyàn mọ́. Alágbájá ń iye báyìí ni mo yẹ ẹjọ́ náà lọ́hùn, ó kọ́ sí àkọọ́lẹ̀ ni. Nígbà tó wá san wá ní parí oṣù báyìí ló san kalẹ̀ sìyànjú ẹ̀ ní jẹ́ òtútù wà nígbà náà tó bá wá gbà mọ́ jẹ́ òsì yé. Lóòótọ́ ni, má bínú, I'm sorry, I'm sorry, gbóhùn mi ló.
وأدنى ألا ترتابوا
Pẹ̀sọ́.
إلا أن تكون تجارة حاضرة تديرونها بينكم.
Ọlọ́run níṣẹ́ láti sí àwọn jẹ́kùtùbù àní ẹ̀kọ́ kalẹ̀. Ẹ̀yọ́ ọmọ ìyá, ẹ̀kọ́ ó kéré ní ẹ̀kọ́ kalẹ̀. Ẹni tó ń ya lọ́wọ́ náà ó ní kọ̀ǹfẹ́sì sí ní ẹ̀kọ́ kalẹ̀. Tó o bá fún tó bá jẹ́ pé ẹ̀yà ni. Kọ́dà ńgbà míì nǹkan jẹ́ kí n sọ fún àfà ọ̀nà ìmáàmù. Ẹlòmíì ńgbà tá a bá gbé owó fún gbégbá owó wa kò lọ gbé fún lágbájá, àbí tọ́jú ẹ̀ kalẹ̀, àbí pín owó fún lágbájá. A bá gbé ìwé fún pé kọ̀ ó bá kójà pé àwọn òrò kí ló sóhun. Ṣé òun lòun fẹ́ gba oúnjẹ kó ní òun gba owó mọ́ ni? Àbó òun fẹ́ bẹ́ẹ̀ kò yí bẹ́ẹ̀. Alukurani ni.
Ọ̀rọ̀ Ọlọ́run ni.
Ṣé bó ní kéwù ni wọ́n ṣàfà nìyẹn? Ìmáàmù ni wọ́n. Kọ́dà má ò gbọ́dọ̀ retí gbà wọn ní ká kọ́ gbé ìwé fún ẹ lọ. Pàtó tí ń gba owó ẹ̀rẹ́ kan náà, wọ́n kàn ní kó ti máa fàwé, kó máa yọ̀wé yẹ. Á ti máa bẹ, àbá kí lẹ fẹ́ ṣe? Àdàkùn. Ikú ò dájọ́ àwọn òde. Mo lè kó mi ní sìkì bọ́ síta mẹ́. Ikú àwọn ọmọ mi ò bá owó lápò mọ́ ní gbé owó bàbá àwọn ni. Kí ló fẹ́ fi hàn gbé owó ìṣe bàbá tẹ wọn? Ohun tí mo kọ sílẹ̀ yìí báyìí. Yóò kó mi yọ, ó sì kó àwọn ọmọ mi yọ. Ẹ̀kọ́ kalẹ̀, Ọlọ́run zálìkùm akúsàtú ìdàlá. Ẹ̀yẹn ló mú ló mú àlàáfíà dání lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀yẹn ló dúró lérí ìmọ̀ lọ́dọ̀ Ọlọ́run, bàtí ẹ̀yìn ọmọ ádámọ̀ ẹ̀mú tó pamọ́.
Allahu akbar.
Wàá kó àmúlẹ̀ ṣàhárà, ó sì jẹ́ gbòǹgbò ẹ̀rí kan, ẹgbẹ́ akọ́kalẹ̀, bàbá yín ló kọ́ kalẹ̀, ọkọ̀ bá tẹ̀ fọwọ́ rẹ̀ kọ́, òun ló sì yé síbí. Ó jẹ́wọ́ sí ohun tó wà mẹ́ni. Àdínà Bọ́ bá dọ̀la tí a bá fẹ́ wá jiyàn o, yóò gbé yàn kó fún alẹ́ kan náà pé a kò sí èméjì mẹ́ mọ́, báyìí báyìí ni, iye báyìí ló gbà, ó sọ iye báyìí nínú, iye báyìí ló sì dìbò.
Ala tartabu. Allahu akbar.
Naam.
إلا أن تكون تجارة حاضرة تديرونها بينكم.
Tudirunaha bainakum illa an takuna tijaratan hadiratan tudirunaha. Ọlọ́run ní gbogbo ìgbà tẹ́ bá fẹ́ yára yín ní nǹkan.
إلا أن تكون تجارة.
Ẹ bá fẹ́ yára yín ní owó, ẹ máa kọ́ kalẹ̀. Ìgbà àsìkò kan ṣoṣo ni mo yọ̀ǹda fún yín pé kẹ gbára yín ṣe pàṣípàrọ̀ tí ò ní nídìí pé kẹ kọ́ kalẹ̀, kò sì ní nídìí ẹ̀ yìí. Nígbà wo nìyẹn? Tijaratan hadiratan tudirunaha bainakum. Nígbà tó bá di pé àjọ fẹ́ tàkàrà fúnra wa, wọ́n ń ta rẹ̀sì, ó ń ta ata, ó ń ta epo, ó ti wà wájú ẹ̀ báyìí. Èmi tí mo fẹ́ rà, mo sì ti wá hadira, mo wà ní ìdúró. Wọ́n tó ń ta, ó wà níbẹ̀. Ń ta fẹ́ rà náà wà ńbẹ̀. Owó tí mo sì fẹ́ fi rà, òun náà wà lápò. Ìyá wa èló lẹ ta tìmọ́tì, èló lẹ lé, iye báyìí ni, ìyẹ owó ẹ̀, ọgbà báyìí, ẹ pọ́n mẹ́fà, ẹgbà pọ́n mẹ́fà yín, owó yìí ni, tìmọ́tì dà, Ẹ̀dá sínú sàṣẹ fún mi.
Allahu
Nígbà náà kò nídìí pé a fẹ́ kọ sílẹ̀, kò sì nídìí ẹlẹ́rìí. Bẹ́ẹ̀ kẹ́lẹ́ ní iná ká tún kọ̀ ẹ̀ náà sílẹ̀.
Allahu akbar.
Bó bá wọ bùtíkì kan lẹ́ni, bó wọ supermarché lẹ́ni, tó bá lọ ra nǹkan, ọba fẹ́ jáde náà ó tún gbé rèsì fún ẹ.
Allahu akbar. Bẹ̀rẹ̀ sí fún ọ bẹ́ẹ̀ ni.
Ẹ̀kọ́ ni o lè jáde kó mẹ́ríkà nìkan mọ́ ní pé o jí nǹkan tó ń jí nǹkan mo lọ́ra ni mo lọ gbé ra ẹ̀rí ńkọ́ rèsì tí mo gbé ra ni á dé bẹ́ẹ̀ ẹ̀yẹ ta fún rèsì wà ní àwọn aláta fún lóòótọ́. Èyí ó tún á jẹ́ kí ìjọba náà kó tún máa rí ẹ̀ńpọ̀tì ẹ̀ka fún ẹlẹ́kan náà lẹ́yìn nǹkan tó ń ta ẹ́ fàkìmù nọmàlìsẹ́ ò ti wà lẹ́nìí gbogbo ẹ̀ náà Al-Kùránì ní.
إلا Allahu akbar. Allahu akbar. إلا أن تكون تجارة خادرة تديرونها بينكم.
Tudiruna bayna. Ọlọ́run ni mo gbé fúyẹ́ fún yín ni mo gbé fúyẹ́ kọ́ yẹn gbé alọ́sọ́jà fẹ́ lọ pèrò ẹnìkan tó fẹ́ ra ata, ó fẹ́ ra tìmọ́tì, ó fẹ́ ra irú, yóò ra ẹyọ, yóò ra edé, yóò ra ẹja, yóò ra kán, yóò ra kankan. Ọba débi yóò ṣèwé, yóò lọ mọ ẹlẹ́rìí wá. Ọba dé ọ̀dọ̀ aláta yóò tún ṣe wàhálà ni. Bí ọba lọ sọ́jà tó fẹ́ lọ pèrò ọbẹ̀ kan pé ìyẹn oṣù kó lọ ẹ̀kọ́ tó padà wá.
Bẹ́ẹ̀ ni, Allahu akbar.
Ọlọ́run mo gbé fúyẹ́ fún yín ni. Tó bá ti ń gbé ohun tẹ fẹ́ rà tẹ fẹ́ tà fúnra ó ti wà ń dúró. Ẹ̀yin tẹ sì fẹ́ rà tẹ fẹ́ tà náà iná ti wà ń dúró.
Hadiratan tudirunaha bainakum.
Owó tẹ sì fẹ́ fi rà wà mẹ́ fẹ́ rà lẹ́wìn, àfẹ́ rà láwìn.
Allahu akbar.
Hajira tantu diruna à ń ta ní wà ń tàjà lẹ́sẹ̀kẹrẹ gbígbóná ẹ̀ là ń ta báyìí lẹ́kàn náà kò ní ìdí gbé ẹ̀kọ́ ẹ̀fẹ́ kọ̀ kankan kalẹ̀.
Bainakum.
Ẹ bá kọ́ kalẹ̀ kò burú o, àmọ́ nígbà náà mo gbé fún ẹgbẹ́ ẹ lè má kọ̀ yẹn kalẹ̀, ẹ lè má lọ́wọ́ ẹlẹ́rìí kan.
فليس عليكم جناح ألا تكتبوها.
Ẹ nígbà náà tẹ́ ẹ bá wá kọ́ kalẹ̀ tẹ́ ẹ lọ́mọ ẹlẹ́rìí kan wá kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀ nígbà náà.
فليس عليكم
Tẹ́ bá kọ́ kalẹ̀ ó ṣe kí ni? Tẹ́ bá sì akọ náà bá láì fi náà ní rìsíìtì tá ń lò lẹ́yìn.
الله أكبر.
Mo jẹ́ ní fàmásì tó lọ ra kan lẹ́yìn tó ní wọ́n ní rìsíìtì ọ̀tẹ̀ fẹ́ẹ́ ní tí kò bẹ́ẹ̀rẹ̀ wọ́n tuntun lè wọlé kan náà.
Yóò gbà. Bẹ́ẹ̀ ni.
Ọba lọ sí ṣùgbọ́n màá ṣe kan ọba lọ ra kan bẹ́ẹ̀ náà ni. Ọjà nìkan lọ́dọ̀ àwọn ìyá wa tí wọ́n ní rèsí ara àṣírà ẹnìkan ló kọ.
Allahu akbar.
Ọ̀nà tí ẹ bá jẹ́ ìyẹn ni tí ẹ bá kọ́ kalẹ̀ kò sí láì fi mẹ́.
Allah.
Àwọn tí ẹ bá kọ́ kalẹ̀ òun náà ní tún fi ń da jù lọ.
Allahu akbar. Allahu akbar. Allahu akbar.
Ẹ padà wà láàrin ìṣẹ́jú mélòó insha Allah.
Insha Allah. Insha Allah.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Náà ẹ máa ṣọ́ àwa.
فليس عليكم جناح ألا تكتبوها واشهدوا إذا تبينتم.
Náà wá sí ìdú ìdá tàbá yá tún.
بينتم.
Ọlọ́run ní mo tún dé.
واشهدوا إذا تبايعتم.
Ìdá tàbá yá tún. Ọlọ́run ní ó bá ṣẹlẹ̀ ń gbé tàbá yá tún àjọ ta àjọ rà fún wa wa.
Allahu akbar.
Àmọ́ gbàtà fẹ́ tà ní kò sówó lọ́wọ́ àgbà náà àwọn ìlara. Torí pé àwọn ẹ̀jẹ̀ pa àwọn ìlà fi bá ọmọ lẹ́kọ̀ọ́ ṣeré.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àwọn ìlara lọ́dọ̀ yín.
Allahu akbar.
Abára ní àwọn ìgbà náà ń kọ́ o. Akọ̀kalẹ̀. Ẹlẹgbẹ́ gbọ́ fẹ́ yáwó lè yẹn náà. Ẹlẹgbẹ́ gbọ́ fẹ́ yáwó ni. Tó fẹ́ gbé nǹkan wa lọ, o sì fẹ́ gbé ẹ̀jọ́ wa ní o tí ì fẹ́ gbé fún wa lẹ́sẹ̀kẹsẹ̀.
Tó fẹ́ gbélé.
Èyẹn náà òfin tá à ń bá bọ̀ lẹ́ẹ̀kan ni ó bá mú mẹ́. Tí ìyá bá jẹ́ pé àwọn èlò fẹ́ ra kí náà kìkì ó yàtọ̀ sí pé tijaratan hadira, ó yàtọ̀ sí pé wọ́n tó fẹ́ ra nǹkan lọ́wọ́lọ́wọ́ yìí ó gbowó wa, ohun tàṣì fẹ́ tà fún ẹ̀ náà kí náà ti wà níbẹ̀.
Hadira.
Ó tún wá súnmọ́ pé kò gbé owó wa, àwọn ohun tó fẹ́ rà náà kí náà ò tí ì sí rẹ̀. Ẹ àbá ẹgbówó kalẹ̀ tó ti ẹ padà níjọ́ méjì á ti bẹ̀ yóò ti dé. Ọ̀dà ń gbowó kalẹ̀ ní ìsìn lóòótọ́, àmọ́ kí ló fi hàn yín pé tó bá dijọ́ méjì máa wá bí ẹ̀ní nígbà ìgbowó kalẹ̀. Àhán nígbà náà a kọ sílẹ̀ pé lágbájá san àfọ́sẹ̀ kalẹ̀, àbó ti gbọ́ nǹkan báyìí kalẹ̀, yóò padà wá gbà ní ìjọba yìí. Tó bá tí ò bá rí kinní náà ẹ dáwọ́ ẹ̀ padà fún un. Níta pé kọ́ kalẹ̀ ni wá sí ìlú ká tún wà lẹ́ẹ̀rí síbẹ̀.
واشهدوا إذا تبايعتم ولا يضار كاتب ولا شهيد.
Náà wọlé ṣẹ̀mí. Ọlọ́run ní tó bá di pé ẹ ra nǹkan àwìn lọ́dọ̀ ara yín àbí ẹ ta fúnra yín ní àwìn, ẹni tó fẹ́ rà á ló rà á ni kò tí ì rówó gbó kalẹ̀, àbí ìwọ tó fẹ́ ta ló gba ó lò tí ì lọ́jà náà gbé kalẹ̀. Òfin tá à ń bá bọ̀ lẹ́ẹ̀kan gbé kí ni ká kọ sílẹ̀, ó lu ẹ̀yin náà kọ sílẹ̀. Ẹlẹ́rìí náà ẹ̀wọ̀ ẹlẹ́rìí wá méjì, ọkùnrin méjì àbí ọkùnrin kan obìnrin méjì, wọ́n jẹ́rìí sí i.
ولا يضار كاتب ولا شهيد.
Láì dọ́ra káàtì bónú wa láṣẹ àhídò. Ẹ dákun, bí ẹ bá rí ẹnìkan tó bá kọ̀ pé kó a kọ nǹkan fún wa, tó bá kọ̀ pé òun fẹ́ kọ́, ẹ mú ẹ má kó nira bá o, ó mọ ní nǹkan tó kọ̀ sí.
لا شهيد. الله أكبر.
Kì í ṣe pé ó ṣẹ̀ nísì tẹ́fẹ́ wá kun mọ̀tílẹ̀ wa lùgbà ó ní tiẹ̀ yé sí. Bí ó bá sì ní ìdí ọ̀ràn pàtàkì kan tó bá kọ̀, yóò rojú ẹ̀ pẹ̀lú Ọlọ́run ọ̀kan ni. Bẹ́ẹ̀ náà ni ẹlẹ́rìí pàpà bàbá pẹ̀lú nìkan pé wá jẹ́rìí fún ọ, tó bá kọ̀ fún òun ò jẹ́rìí, ẹ̀yin kan lẹ fẹ́ dájọ́ o, ẹ filẹ̀ ọ̀kan ni. Láyé tọ́ra kátìbùn wàlá ṣẹ̀hí àti wá rí ẹlẹ́rìí ẹni tó fẹ́ kọ̀ nǹkan lẹ̀, ó ti wá wá kọ̀ nǹkan fún wa, àbó fẹ́ kọ́, àti rí ẹni tó fẹ́ jẹ́rìí fún wa, ó ti wá. Láyé tọ́ra Ọlọ́run ẹ má gbẹ̀yìn kẹ́ lọ́ fowó fi tàn án.
لا يدار كاتب ولا شهيد.
Ẹ má lọ́ọ́ gbẹ̀yìn kẹtẹ ní náà gbẹ wá o, nǹkan báyìí ní ìmọ̀ sọ fún ẹ, ẹ ìmọ̀ jẹ́wọ́ níwájú ẹni tí mo jẹ gbèsè sí pé mílíọ̀nù kan ló yá mi, yóò máa gbọ́ sétí pé mo sọ bẹ́ẹ̀. Àmọ́ tí wọ́n bá fẹ́ kọ́ kalẹ̀, kí ni kọ́kọ́ 700 000 kí wọ́n kọ́. Tó bá ti kọ́ bẹ́ẹ̀, a bá dé ìta ìpadà fún wọn ní sàn mi. Ọlọ́run tó bá ṣe bẹ́ẹ̀, ó ṣe mí Ọlọ́run.
لا يدار كاتب ولا شهيد.
Wàlá ṣẹ̀hídù, àti ilé àwọn èèyàn tó wá jẹ́rìí nígbà tí à ń yára wa ní nǹkan nì, wọ́n jẹ́rìí pé lágbájá báyìí ó yá lágbájá báyìí ní iye báyìí. Ẹ wá gbẹ̀yìn, ẹ lọ rí ẹlẹ́rìí náà pé wọ́n pè é lọ́la pé kó wá jẹ́rìí. Tó bá débẹ̀ lọ́la, má sọ ohun tó gbọ́njọ́ náà o. Tó bá lọ sọ ohun tó gbọ́njọ́ náà, ò ní gbọ́ mi mà.
لا إله إلا الله.
Má sọ bẹ́ẹ̀, jẹ́jọ́ má ṣe má jẹ́wọ́ nǹkan tí ẹni tó kọ̀ nǹkan kalẹ̀ bẹ́ẹ̀ sọ, àti yanjú tiẹ̀ náà, tiẹ̀ náà là á yanjú ìbáyìí. Tó bá jẹ́ bẹ́ẹ̀ fún wa, abádélé apàdà gbé ẹ̀tọ́ tiẹ̀ náà fún ẹ. Má sọ pé má sọ yẹn pé níṣojú tiẹ̀ báyìí o, ohun tó rí jọ́nà pé wíṣà mílì ni ẹni náà sọ ló sì kọ́ sínú òdì sẹ́mi ni wọn.
لا إله.
Nígbà náà wọ́n pọ̀lú ẹni tó kọ́ nǹkan kalẹ̀, èdè ohun ìṣe nǹkan kan náà, ẹni tá a jẹ ní owó ni wọ́n bí ọ̀rọ̀ ẹ̀ dànù, owó ìdídí lágbè fún kò nígbà pípé ẹ̀.
ولا يدار كاتب ولا شهيد وإن تفعلوا فإنه فسوق بكم.
Ọlọ́run ní tẹ́ bá lọ ṣe bẹ́ẹ̀.
فإنه فسوق بكم.
Ẹlẹ́hun tí ò dá mọ́ra yín lára.
فإنه فسوق فإنه فسوق بكم.
Ẹ bà ọ̀rọ̀ yín jẹ́ lọ́dọ̀ ẹ̀mí Ọlọ́run ọba. Ẹ ti dára ìyà lọ́dọ̀ ẹ̀mí Ọlọ́run.
فإنه فسوق
Ẹ bá ṣe bẹ́ẹ̀, ẹ bẹ̀ sí balẹ̀ jẹ́ ni ẹ ń dínà mọ́ ẹlòmíì, kò ní jẹ́ kí àwọn olóore kó lè ṣoore fún ẹlòmíì mà lọ́la nígbà tí máa bẹnu wàhálà.
وإن تفعلوا فإنه فسوق بكم.
Ọmọ ìjọ.
واتقوا الله ويعلمكم الله والله بكل شيء عليم.
Ọlọ́run ní ìtẹ̀kùnlá, ẹ bẹ̀rù mi Ọlọ́run.
واتقوا الله.
Ẹ bẹ̀rù mi Ọlọ́run.
واتقوا
Òfin ẹ̀mí Ọlọ́run bá tí mo gbé kalẹ̀, ẹ tẹ̀lé.
واتقوا الله.
Ẹ lò òfin náà gẹ́gẹ́ bí mo ṣe wí.
واتقوا الله.
Wọ́n tó fẹ́ yá yẹn ní nǹkan ẹ̀tọ́ ẹ̀ ní.
واتقوا الله.
Wọ́n tó fẹ́ yá nǹkan ti ẹ̀ ní.
واتقوا الله.
Wọ́n tó fẹ́ kọ̀ nǹkan ìlànà ní.
واتقوا واتقوا الله.
Wọ́n tó fẹ́ jẹ́rìí ìlànà ti ẹ̀ ní. Ẹ bẹ̀rù mi Ọlọ́run.
ويعلمكم الله.
Ẹ mọ òfin yìí bá tẹ́lẹ̀ rí. Àwọn Ọlọ́run bá la gbé kalẹ̀.
ويعلمكم الله.
Ó dá sí pé gbé kalẹ̀ ní pé kí àjọṣe wa kó lè rọ̀ ọ́ lọ́rùn.
ويعلمكم الله.
Tí kàlẹ́ ayé àwọn dáwùlò ká bẹ́ẹ̀ ìlànà náà ọjọ́ máa ń yí. Èní la rẹ̀ nìkan ọmọ ọ̀la tí ń bọ̀, wọ́n jẹ́ kọ́là ó ṣòro fún àwọn náà.
Àmín, àmín.
Jẹ́ kí èyí ó dájú ọ̀la àná lọ.
Àmín.
Kí ọ̀la tí ń bọ̀ kó dájú èyí lọ.
Insha Allah.
Bẹ́ẹ̀ làbá wí.
Insha Allah.
Ó ní wàhálà òmùsí wa òṣùbíhù. Àbí wàhálà òṣùbíhù wa òmùsí. Fàyà omi khairun min àmùsí.
Allah.
Wọ́n lọ́run tá a bá ń sùn tá a bá ń jí, jẹ́ kí èní wa kó máa dájú àná lọ.
Àmín.
Ọ̀la wa kó máa dájú èní lọ.
Àmín, àmín, àmín.
Àmọ́ ilẹ̀ tó fẹ́ mọ́ lọ́la tí nǹkan kan wáyé, ó lè jẹ́ olówó pàápàá.
واتقوا الله.
Ó lè jẹ́ olówó kó ló wà lọ́nà kí gbogbo ẹ̀. Àmọ́ wọ́n lọ bára ẹ nínú situation kan lọ́wọ́lọ́wọ́ náà, tálíkà ni.
Allahu akbar.
Ìṣẹ̀lẹ̀ náà fẹ́ fi ẹlẹ́kọ̀ọ́ àná dédi owó ẹ̀ tó fẹ́ ṣe ọdún olówó. Bó bá rí èèyàn dúró ń jọ́nà lẹ́sẹ̀kẹsẹ̀ kó bọ̀ ẹ́ láṣìírí, ìyá náà gbé ẹ lọ.
واتقوا الله.
Tí ẹ bá gbà kí irú òfin báyìí kó jòkó láàrin yín, kí ẹni tó fẹ́ yá ẹ̀ ní nǹkan kọ́kẹ́ ẹ lè balẹ̀ pé ẹ̀tọ́ òun ò ní gbé, ẹni tó fẹ́ jẹ́rìí kọ́kẹ́ ẹ lè balẹ̀ pé kò ní di ọ̀ràn lọ́la, ẹni tó fẹ́ kọ̀ nǹkan kalẹ̀ kọ́kẹ́ ẹ lè balẹ̀ pé kò ní di ẹjọ́ lọ́la.
واتقوا
Ẹ wá di pé ẹ fẹ́ nílò ara yín báyìí nílè wúlò fúnra yín nítorí jàǹbá tó máa wáyé.
ويعلمكم الله والله بكل شيء عليم.
Níbẹ̀ làwọn bá fi sọ fún wa pé ittaqullaha wa yu'allimukumullah. Wáwò tó wà ń bẹ̀ wáwò tààkì bò ní. Ọlọ́run ní òfin tí mo gbé kalẹ̀ yìí báyìí, ó gba àròjinlẹ̀ pípọ̀. Tí a bá bẹ̀rù èmi Ọlọ́run bá lára òfin náà, wa yu'allimukumullah. Àwọn ìmọ̀ míì kan tún pamọ́, àwọn àṣírí kan, àwọn òye kan, àwọn làákàyè kan, ó pamọ́ sábẹ́ àwọn òfin tó wà mẹ́. Ẹ lè rí ìran rí àyàfi tẹ bá gbẹ̀mí Ọlọ́run bá gbọ́, tẹ bẹ̀rù mi lára èyí tó fojú hàn nínú ẹ̀ tẹ́ ń tẹ̀lé.
Èyí tó fojú hàn ní òfin náà bá tẹ̀ ń tẹ̀lé ni, tẹ́ bá tẹ̀lé dáadáa, èyí tó pamọ́ síbẹ̀, èmi Ọlọ́run ṣí gàgẹ́ ẹ̀ fún yín.
واتقوا الله ويعلمكم الله.
Níbẹ̀ la tó máa sọ fúnra wa gbé káké kátẹ́tìrà kéwú níwájú àáfà ọ̀tọ̀. Èyí ló lò ló mú lò nínú ìgbésí ayé ẹ ló fi gbọ́ràn fún Ọlọ́run. Ọlọ́run wá sí àwọn gàgá ìmọ̀ míì fún ẹ láàrin wọn pẹ̀lú Ọlọ́run. Èyí kọ́ òfẹ́ kéèyàn nínú tíra ni wọ́n gbà.
ويعلمكم الله.
Èyí tó tẹ̀lé lára èyí tó tẹ́tìrà ké lọ́dọ̀ àáfà tó bá tẹ̀lé dáadáa, òun ló fẹ́ sún ẹ dédìí eléyìí. Èyí lápè ní ilmu làdún ní.
Ilmu ladunni.
Ilmu làdún ní.
Allah.
Ìmọ̀ tó fẹ́ gbà láàrin wọn pẹ̀lú Ọlọ́run lórí pé òun tẹ̀lé èyí tó tẹ́tìrà ké. Wallahu bi kulli shay'in alim.
والله بكل شيء عليم.
Ọlọ́run ní kí ní bẹ tó wọn Ọlọ́run bá ọmọ nípa ẹ̀.
والله بكل شيء
Òun lòun nímọ̀ nípa gbogbo nǹkan pápátá. Tó bá gbọ́ràn fún wọn Ọlọ́run, tó bá ṣe mímọ́, ìmọ̀ kù lọ́dọ̀ àwọn Ọlọ́run bá tó.
والله بكل شيء عليم.
Ọlọ́run dákun ṣe àlékún ìfọ̀ mọ́ wa.
Àmín.
Wa qul rabbi zidni ilma. Ọlọ́run ṣe àlékún ìmọ̀ fún wa.
Àmín.
Ìmọ̀ àmọ́lò, ìmọ̀ kéwú, ìmọ̀ ẹ̀sìn, ìmọ̀ ìwé, ìmọ̀ ayé, ìmọ̀ ayé, ìmọ̀ ọ̀sán àti ìmọ̀ òru, ìmọ̀ ojúfò àti ìmọ̀ ojú oorun.
Àmín. Àmín. Àmín.
Ọlọ́run kó ṣe àlékún ìmọ̀ fún wa.
Àmín.
Ọlọ́run Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run tí ì dákẹ́ ẹ̀.
وإن كنتم على سفر ولم تجدوا كاتبا فرهان مقبوضا.
Ọlọ́run ní ó wá ṣe é ṣe kẹwàá lẹ́yìn ìrìn àjò alásáfàrí.
على سفر.
À ń lọ sí ìlú òyìnbó.
على سفر.
Àbí Dubai.
على سفر.
Àbí China.
على سفر.
Àbí alọ Mẹ́kà.
على سفر.
A lọ ṣe umura.
على سفر.
A lọ ṣe hájì.
على سفر.
Ìrìn àjò kan pa wá pọ̀ lájọ́ ń lọ.
وإن كنتم على سفر.
Eré ìrìn àjò náà làwa wà. Bóyá ó sọnù sẹ́nìkan ọlọ́mọdé àmọ́.
Àmín.
Àbó di lówó. Àbó gbàgbé káàtì sílé. Ó sì dáhùn tán kó tó wá mọ̀ pé ha òun ò gbé kínní ìdání. Ó wá lọ di aláìní. Tó bá dà bẹ́ẹ̀, ó fẹ́ nídìí kó fẹ́ yáwó lọ́dọ̀ ẹ̀yìn ẹlẹgbẹ́ ẹ̀ tó kù.
ولم تجدوا كاتبا فرهان مقبوضة.
Ó fẹ́ yáwó, ẹ̀ wá rí ẹni tí ó kọ àkọsílẹ̀ láàrin. Òun fẹ́ yáwó, a sì rí ẹni tó fẹ́ ya. Àwọn agbowó rìn bàbá ọjà.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì máa ń gbowó rìn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run kò ṣe wá bẹ́ẹ̀.
Amina. Inshallah.
Náà láì mú sákì dání.
Bẹ́ẹ̀ni.
Ọba ìwé kékeré kan báyìí, mílíọ̀nù ló wà lẹ́yìn.
Allahu akbar.
Tó bá ti bọ̀ bọ́ǹkì máa ń yọ owó jáde.
Owó jáde nù.
Ọlọ́run kò pa aláì.
Amina.
Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún Ọlọ́run níjọ́ bàjẹ́.
Àmín.
Náà.
ولم تجدوا كاتبا فرهان مقبوضا.
Abẹ́ yá ara wọn lówó. Àwa rí ẹni tó fẹ́ kọ́ kalẹ̀, ààrẹ ẹni tó fẹ́ kọ́ sílẹ̀. Ààrẹ ẹnìkan tó fẹ́ kọ́.
Allahu akbar.
Kí ló fẹ́ ṣẹlẹ̀ náà?
فإن أمن بعضكم.
Lámútẹ́jì dúró káàtì bá ààrẹ ẹni tó fẹ́ kọ́ sílẹ̀. Aláṣẹ ní ẹni náà gbọ́dọ̀ yá lówó.
Allahu akbar.
Fáàrí hànú.
فرهان مقبوضا.
Ààrẹ ẹni tó fẹ́ kọ́ àtúrí ẹlẹ́rìí.
Allah.
Àrọ́kùnrin méjì kọ́ ajẹ́rìí. Àrọ́kùnrin kan, àrọ́bìnrin méjì, àrọ́bìnrin mẹ́rin kọ́ ajẹ́rìí. Aláṣẹ ní ẹni náà. Fáàrí hànú màkùbùdọ̀.
Maqbuda.
Abilé rẹ̀ gbé ọmọ ìyá. Jẹ́ oní kankan bẹ̀ tó lè fi ṣe garanti. Jẹ́ ìwé ilé ẹ̀ wà pẹ̀lú ẹ̀.
Allahu akbar.
Àbí oníkáàtì báńkì kan bẹ̀ bó fẹ́ bí kò tẹ̀ wúlò lọ́wọ́lọ́wọ́ nísìnyí gbé wá. Àbí nǹkan, àbí onígóòlù lọ́dọ̀. Tó bá ní góòlù nínú sáàkì ẹ̀ mẹ́, o lè sọ́dọ̀ ó gbé nǹkan kan wá. Nǹkan tá gbà táfi dígò ẹ̀ táwọn kan gbé kíní báyìí o, ó wà lọ́wọ́ wa. Gbàkígbà tó bá ti gbé ẹ̀tọ́ wa wá, á dà padà fún ẹ.
وإن كنتم على سفر ولم تجدوا كاتبا فرهان مقبوضا.
Ọlọ́run ẹ̀ wọ́n olówó, mo gbà ẹ́ níyànjú o. Mo pè é ṣàkíyèsí kó tó gbọ́wọ́ ẹ tó fún dákun lọ́wọ́ ní ẹjọ́ fẹ́ kọ̀ nǹkan sílẹ̀.
لم تجدوا
Kó wá ẹlẹ́rìí wá. Ó wá ṣẹlẹ̀ pé o ò rí ẹni tó fẹ́ kọ̀ nǹkan sílẹ̀. O sì rí ẹlẹ́rìí. Aláṣìí ní o sì fẹ́ ya náà ni. Ìfáàní ìhánu mọ̀kúbóyọ̀ bí ilé rẹ̀ ń gbé tí ó ní nǹkan kan lọ́dọ̀ tí ó gbé fún ẹ.
فرهان مقبوضا.
Tí ó jẹ́ garanti.
فرهان
Ìwé ilé, ìwé mọ́tò, ìwé mọ́tò, àbí ìwé ìbí ẹ̀, àbí káàdì bànkẹ́, àbí títí fún sí ẹ̀, àbí nǹkan kan tó ti pàtàkì, àbí góòlù.
Allahu akbar.
Ó gbé nǹkan bẹ́ẹ̀ kan, àbí pásítọ̀ ẹ̀ pàápàá. Ó gbé nǹkan kan pàtàkì wẹ́wọ́ bá mú kíní ìdání o, tí kò bá ti gbẹ́jọ́ wọn ò ní lápàdà.
فرهان مقبوضا.
Mẹ̀sọ́.
فإن أمن بعضكم بعضا فليؤد الذي اؤتمن أمانته.
Ọlọ́run wá ṣẹlẹ̀ ń gbé abẹ́yẹ ẹni náà lówó, ìnira pọ̀ fún, kò rí bákan ṣe sí. Ààrẹ ẹni tó fẹ́ kọ̀ nǹkan, ààrẹ ẹlẹ́rìí, kò tó ní nǹkan kan tó gbé kalẹ̀ bí garanti.
Allahu akbar.
Ara sì ń ní ẹni tá a sì ń mọ̀ ní gbajúmọ̀ ló jẹ́ àjọ mọ̀ àjọ kò nílùú kan náà lọ. Àwọn sì ní owó náà lọ́dọ̀ Ọlọ́run tó agbára lè wọ̀ náà.
فإن أمن بعضا.
A wá gbé lé Ọlọ́run ọba lọ́wọ́, a wà nífọ̀kàntán sí.
فليؤد الذي أؤتمن أمانته.
Wálé ìwádìí lẹ̀dí útúmínà máa ná tàwù. A máa wá sọ fún pé ìwọ Ọlọ́run wọ arákùnrin yìí o, òfin tọ́lọ̀ bá ní ká lò, ká gbé ká wá ẹni tó kọ̀ nǹkan kalẹ̀ ní àwa níṣẹ́ àárí, ká wá ẹlẹ́rìí àárí ẹlẹ́rìí, gbé nǹkan kan kalẹ̀ ní gàràntì ká fi dígò ẹ̀ àárí gàràntì. Ara nísìnyí ni ẹ ló ń pariwo yìí. Bàbá dákẹ́ jẹ́ nísìnyí tá à ń wò ẹ́ níran, tá a bá yẹ lọ́wọ́ yìí, bí ìyàwó ẹni bá ń ṣàárẹ̀ ni ó lè kú, bọ́mọ ní ṣàárẹ̀ ni ó lè kú, ó lè ní pé ó wà nígbà wo òun níran báyìí títí nǹkan ṣe òun tán. Òfin sì ní pé non assistance d'une personne en danger, ẹ̀ṣẹ̀ ńlá ni.
Bẹ́ẹ̀ni.
Kárí ìyàwó nínú nira báyìí, a ti lè ṣàtìlẹ́yìn fún ẹni náà ká fi yọ kó nínú nira. Àwa ṣàtìlẹ́yìn náà fún títí olú ẹ̀kú bẹ́ẹ̀, ẹlẹgbẹ́gbẹ́ pààyàn ni.
Allahu akbar.
Ìsìlámù gan ọ̀fẹ́ bẹ́ẹ̀. Nítorí bẹ́ẹ̀, abẹ́ yẹ ẹ lówó yìí, a máa fọ Ọlọ́run bá fi ṣe ẹlẹ́rìí, a nífọ̀kàntán sí ẹ, a fọ Ọlọ́run bá fi ṣe ẹlẹ́rìí. Bọ́ bá dọ̀la, tó bá jìyàn, tó bá ní àgbà ó báyìí lọ́dọ̀ ọwọ́ ni Ọlọ́run bá ní ẹ.
Allah.
Fáyín amínà bá tó kùn bá lọ, tàbá wá ní àmánà síra wa ní jẹ́ bẹ́ẹ̀, la nífọ̀kàntán síra wa. Fálí ìwádìí alẹ́ ní wútú mínà.
أؤتمن أمانته.
Ẹ wọ́n ta wá nífọ̀kàntán sí, ta gbé nǹkan wa, agbé dúkìá wa lé ẹ lọ́wọ́, tàbí rẹ̀ ẹ́ lọ́wọ́, àbí rẹ̀ ẹ́ lẹ́kún, àbí rẹ̀ ẹ́ lójú nù.
وليتق وليتق الله. وليتق
Tásìkò bá tó, fálí ìwádìí dá ẹ̀tọ́ padà fún ẹlẹ́tọ̀ọ́. Wọ́n lè tẹ́kìlá.
وليتق الله ربه.
Bẹ̀rù Ọlọ́run ọba.
وليتق الله ربه.
Rántí ìjọba ìpàtó wà nù nira.
وليتق الله ربه.
Rántí pé ilẹ̀ ẹjọ́ mi tún lè á má bẹ́ẹ̀.
وليتق الله ربه.
Rántí àti sunú sáré.
وليتق الله
Rántí àti pàdé pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run ká fi ṣe ẹlẹ́rìí níjọ́ náà kọ́. Tọ́lọ̀ máa ń bí ẹlẹ́rìí láti jáwọ́ tó lọ́wọ́.
ربه.
Pẹ̀sọ́.
ولا تكتموا شهادة ومن يكتمها فإنه آثم قلبه.
Ọlọ́run látẹ̀kùn mú ṣàhádà. Ọlọ́run tún padà wá sẹ́yìn.
لا تكتموا شهادة.
Ọlọ́run ní ẹ̀yin náà, ẹ̀yin ẹlẹ́rìí.
Allahu لا تكتموا شهادة.
Tápẹ́ pé kẹ́ wá jẹ́rìí níjọ́ náà. Ẹ ti wá jẹ́rìí. Ẹ̀yin ti jẹ́rìí pé lágbájá báyìí ó yá iye báyìí lọ́dọ̀ lágbájá.
Bẹ́ẹ̀.
Alákọ̀ọ́lá lámọ́ní sì kọ́ kalẹ̀. Àsìkò wá tó ní sẹ́ni tó yá owó lọ́dọ̀ èèyàn ń jìyàn pé òun ò yáwó. Bóyá àrí àkọsílẹ̀ náà mọ̀. Àbí àrí ẹni tó kọ̀ọ̀kan sílẹ̀ jọ́ náà, àwọn ẹlẹ́rìí la rí. Àwọn ń pẹ̀yìn lẹ́rìí náà wá ní sí pé ẹ wá jẹ́rìí níwájú àwa jàmá. Ẹ wá jẹ́rìí níwájú ìmáàmù baálé ìmáàmù.
Bẹ́ẹ̀ni.
Ní pé àwa ń lù ọjọ́ náà báyìí, èmi lágbájá àti lámọ́rí, tí lágbájá yìí yáwó lọ́dọ̀ lágbájá, òun gan ló sì fi ẹnu ara ẹ̀ fi ń sọ fún wa báyìí làkọsílẹ̀ àbí ajẹ́rìí sí njọ́ náà. Tó bá pè kékeré wá jẹ́rìí bẹ́ẹ̀, ẹ̀rí tẹ ti jẹ́ njọ́ náà lọ́hùn, ẹ máa ságbẹ́ ẹ̀fẹ́ jẹ́rìí náà mọ́.
لا تكتموا شهادة ومن يكتموها فإنه آثم
فإنه Ọlọ́run ní ẹ̀rí náà, ẹ má gbé ẹ̀rí náà pamọ́, kí lẹ̀ ń sá fún? Bóyá ẹni tó jẹ gbèsè ó ti lè lọ bá yín ládìkọ̀rọ̀, wọ́n pè é lọ́la pé kọ́ lọ jẹ́ tó bá fi lè jẹ́rìí kan, ayé ẹ bàjẹ́. Sákò nílùú sọ pé òun ráyè wá, àbí kò sọ pé òsín gbẹ̀yìn ọ̀nà, àbí kò ní òun ọ̀rántí mọ́, àbí kò tẹ̀ ní pé kò ṣojú ẹ̀ wọ́kọ́ kọ́ lọ́wọ́ ẹlòmíì. Ọ máa sọ tí ó ti mọ̀ pé mo jẹ́rìí bẹ́ẹ̀ jọ́nà kò kẹ́ ẹ́ fèmí lẹ̀ pọ̀lú Ọlọ́run. Ọlọ́run tó bá dà bẹ́ẹ̀ látẹ̀kùn tó mọ̀ ṣàhádà, má wo tiẹ̀.
لا تكتموا شهادة.
Ọlọ́run ní má wo tiẹ̀.
لا تكتموا شهادة.
Tó bá tẹ̀ dẹ́rù bẹ́ẹ̀ títí tó bá déwájú àwọn jàmá mẹ́ẹ̀ sọ pé mo wà ní dúró jọ́ náà lọ́hùn.
تكتموا شهادة.
Tí lágbájá ìbáyìí ó jẹ́ iye báyìí lọ́dọ̀ lágbájá, ajẹ́rìí sí. Àmọ́ kí tó wáyé o, ó ti bá mi lé lánàá, ó sì ti lé rí fún mi. Ó ti sọ báyìí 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 fún mi. Ǹjẹ́ tẹ bá gbọ́ pé kankan ṣe mí o, kẹ́ mọ́ pé òun ni.
لا تكتموا شهادة.
Ọlọ́ọ̀ni ẹ̀ gbọ́dọ̀ gbé ẹ̀rí pamọ́. Ẹ̀rí tẹ ti jẹ́ nílé ayé ń bì tó sì dá lójú pé ẹ̀yin lẹ jẹ́rìí bẹ́ẹ̀. Àsìkò wá tó ẹ̀rí náà fẹ́ wúlò kó lè lajà láàrin èèyàn méjì, kó gba ẹ̀tọ́ fún ẹlẹ́tọ̀ọ́, kó sì gbé ẹ̀bi fún ẹni tó jẹ̀bi. Ẹ̀yin wá fẹ́ gbé ẹ̀rí náà pamọ́ kí ẹ fi láti fi dé rí nǹkan kó lọ́lọ́ọ̀ni ẹ mọ̀ ṣe bẹ́ẹ̀. Ẹni bá lọ ṣe bẹ́ẹ̀.
ومن يكتموها فإنه آثم قلبه.
Ẹni tó bá lọ ṣe bẹ́ẹ̀ kó mọ̀ pé ọkàn ti dọ́gbẹ́, ọkàn ti bàjẹ́.
فإنه آثم قلبه.
Ọkàn ilé ẹ̀ ó ti gbàdọ̀ tí kò tún mọ́ lọ́dọ̀ àwọn náà.
فإنه آثم قلبه.
Ọkàn ti ṣàárẹ̀, ó ti bí kò débi pé ìgbàgbọ́ wa bá rọ omi ìgbàgbọ́ súnà kò tún ní lè dúró mọ́.
فإنه آثم.
Yọ̀wọ̀n tó dànù. Ọkàn ti di ajere kòkó ajere tí omi ò lè gbé nú ẹ̀ mọ́.
Allahu akbar.
Bàbá rọ gbàgbọ́ súnà yóò jò dànù ni. Ẹlẹ́yìn ọkàn ò tún wúlò fún àwọn Ọlọ́run bá.
ومن La ilaha illa.
Ọkàn ti bàjẹ́. Ọ̀rọ̀ àwọn kan tó bá sì bàjẹ́ bẹ́ẹ̀ ni wọn ò fẹ́ lò.
Allah.
Illa man atallaha biqalbin salim. Biqalbin salim. Ọkàn tó mọ́, tó dúró déédéé, tó wà lálàáfíà, tá pọn mi gbàgbọ́ súnú ẹ̀, á pọn mi bẹ̀rù Ọlọ́run wá súnú ẹ̀ tó dúró mẹ́ tí ò tó dànù. Òun ló fẹ́ wúlò lọ́dọ̀ àwa náà. Àwọn ètò ti di ajere ni kò wúlò lọ́dọ̀ àwa náà.
ومن يكتمها فإنه آثم قلبه.
Gbogbo ẹnikẹ́ni tó bá jẹ́rìí bẹ́ẹ̀ nílé ayé ń bí, tí àsìkò wa tó ta ní pé wá wí ẹ̀rí náà fún wa ní gbangba jàmá, kẹ́ẹ̀rí náà lè wúlò ká fi làjà, tó wá gbé ẹ̀rí náà pamọ́, ó wá jiyàn, ó ní pé kò rí bẹ́ẹ̀, àbọ̀ wá sọ míì, á ẹlẹ́ ọkàn ti bàjẹ́, kò wúlò wá.
فإنه آثم قلبه.
Ọjọ́.
والله بما تعملون عليم.
Ọlọ́run ní ẹ bẹ̀rù Ọlọ́run tí àlímù náà ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ní ẹ bẹ̀rù èmi Ọlọ́run.
والله بما تعملون عليم.
Ọlọ́run ní gbogbo ìtẹ́ ń ṣe lòun ríran ní gbogbo ẹnu.
بما تعملون
Kò sí ọ̀kan bẹ̀ tó pamọ́ sí òun Ọlọ́run ọba.
Wallah.
Wọ́n tí o jẹ́ ẹ̀rí tẹ́ tó wá ń sá tó ń gbé ẹ̀rí pamọ́. Wọ́n tó jẹ́ ẹ̀rí tó wá ń lọ sọ nǹkan míì. Wọ́n tó kọ nǹkan tó wá ń lọ sọ nǹkan míì. Àbí nǹkan míì là ń wí fún, nǹkan míì ló ń kọ. Àbí wọ́n tó yá owó tán tó wá ń lọ jiyàn. Àbí wọ́n tí àwọn ló yá èèyàn lówó o tó wá ń lọ fi kún owó tó yá.
Oh, la ilaha illa.
Àwọn ti gbà nínú owó náà kò tí wàá tó ẹtọ́ rágbó pẹ́ẹ́nì, ó fẹ́ sọ ọ́ di èlé, ọwọ́ jiyàn pé òun ti gbà kankan, owó tó kù mílíọ̀nù lódìdí kan.
والله بما تعملون عليم.
Ọlọ́run gbogbo ìjà wá ṣe bẹ́ẹ̀, kò sí ètò pamọ́ sí òun Ọlọ́run.
والله بما تعملون عليم.
Ọlọ́run gbogbo ẹ̀ pápátá lòun Ọlọ́run bọ̀ òun ríran rí. Òun kà dákẹ́ jẹ́ lòun mọ̀ òun níran. Ẹ ṣe pé òun Ọlọ́run bọ̀ òun rí nǹkan kan. Àti òun wò níran. Ìwọ̀n ẹ̀dá níran.
Ó ẹ̀dá níra, ó ẹ̀dá níra, ó ẹ̀dá níra.
Ọba mi aláwọ̀ pa,
ó ẹ̀dá níra.
Ọlọ́run kà dákẹ́ jẹ́ báyìí ní ọmọ wọ̀ ẹ́ níran. Ó ṣe pé Ọlọ́run bọ̀ òrí ẹni. Àṣé ìwọ̀ ẹ́ níran dàbọ̀ ó ti mọ ibi tó bá lọ gún rí sí.
La ilaha illa.
Ọlọ́run dákun, má dẹ̀ wá mú.
Àmín.
Má wà ní ìran kí tiwa kó bàjẹ́.
Àmín. Àmín.
Má pè wá ṣàkíyèsí. Ǹjẹ́ ìwọ náà tó ń ṣe jàǹbá tọ́lọ́run ọba ò tí ì dé, mọ̀ rúbọ Ọlọ́run ọba ò fẹ́ dé o.
Oh.
Àyà ìgbà tí Ọlọ́run ọba gbé kalẹ̀ yìí sí, ó jẹ́ odidi àyà kan tó gba odidi páṣẹ kan nínú Al-Qur'an.
Bẹ́ẹ̀ni.
Òun ló gùn ju gbogbo àyà lọ. Ọlọ́run fi ṣe ìfọ́síwẹ́wẹ̀wẹ́, ìfọ́síwẹ́wẹ̀wẹ́ ká yára wa lò. Ọlọ́run kọ̀ fún wa gbé àyà náà wà lẹ́gbàá tó kọ̀ fún wa pé ká má yára ní owó rìbá. Ọlọ́run fi sọ fún gbogbo ẹnikẹ́ni tí bá ń yá èèyàn ní owó rìbá, àtiwọ́n náà tó ń lẹ tọwọ́ tó ń gba owó rìbá. Alladhina yakuluna riba la yaqumuna illa kama yaqumu alladhi yatakhabbathu ash-shaytanu minal mas. Dhalika bi annahum qalu innamal bay'u mithlu riba. Wa harrama wa ahalla Allahu al-bay'a wa harrama riba. Ọlọ́run gbogbo àwọn ẹnikẹ́ni tí bá ń jẹ owó rìbá, òun lọ gbà ní, òun tà ní. Ọlọ́run ní dìde lọ́la àdìkẹ́ àwọn ìdìdì wèrè.
الذين يأكلون الربا لا يقومون إلا كما يقوم الذي يتخبطه الشيطان من المس.
Wọ́n dìde ní dìde wèrè lọ́la àdìkẹ́ ọmọ ni. Kọ́lá kó tó di àdìkẹ́ ọmọ gàá sí ilé ayé bí ìní wèrè náà ti máa ń bẹ̀rẹ̀. Gbogbo àwọn tó bá fi rìbá fi ṣe wàláhì àbọ̀ wọn yìí dá. Ẹni tí bá ń gbàjẹ náà gan máa ń di olòṣì náà, máa padà ti ṣọ́ọ̀bù kẹ́yìn. Ọmọ ń ta ìsọ̀rọ̀, wọn ta gbọ́n gbàdà jókòó sílé, àgbàjà yìí sínú ẹ̀ máa. Ọ̀rọ̀ wáyé wà dáadáa máa wọn ìwọ ṣọ̀kan kó yẹ wọn. Àwọn tí bá wá ń ta tí wọ́n tẹ̀ tó máa burú. Àárẹ̀ ríṣiríṣiríṣi ayé yìí ni máa ń ṣe wọ́n tán. Gbogbo ó náà wà wà mẹ́ báyìí, yóò dàdà kúdà ní dúró. Lágbájá yìí náà lọ́ àdà báyìí, òun náà ni. Ọlọ́run kí ló sún ọ débẹ̀?
ذلك بأنهم قالوا إنما البيع مثل الربا.
Alágbé wọn takò fi Ọlọ́run. Wọ́n ní àwọn ò rí sí ọ̀fìn ẹjọ́ lọ́wọ́ bá takò. Ká ta owó fúnra wa, ó dà gẹ́gẹ́ bí ká ta ọjà ni. A bá ta ọjà tí bá ń jèrè lérí ẹ̀ náà ni. A sì ta owó fún ẹni lájú jèrè lérí ẹ̀ náà. Ọlọ́run ní láàlà kò yé sí.
وأحل الله البيع وحرم الربا.
Ọlọ́run ní ká tajà fúnra wa, wọ́n lọ ra ewédú wá sílé, wá sọ́jà, káwa wá sọ́jà, káwa rà lọ́dọ̀ ẹ, ká gba owó fún ẹ, ọ̀tọ̀ lèyìn ni. Èyí yàtọ̀ sí pé kẹta owó fúnra yín. Owó yẹn kẹta fúnra yín ni, lèmi ọlọ́ba mo pè ní haramu.
وأحل الله البيع وحرم الربا.
Ǹjẹ́ kí lòun ọlọ́run wọn fi dípò ẹ̀ fún wa ní pé tó bá nílò owó, tó bá wá sọ́dọ̀ wa méjì ni nínú pé ká fún ẹ. Lágbájá mi yá ẹ lówó tó yìnbọn rojọ́ kò sì pọ̀ lọ́dọ̀ mi. Ẹ iye tó bá wà ní máa fún ẹni máa lọ, Ọlọ́run bá ṣe lè tó kù.
Ká fúnra wa. Àwa sì fúnra wa ni jẹ́ ká yára wa. A bá yára wa, iye ta yí ẹ náà 1 million abẹ́ẹ̀kọ́, lásìkò bá tó, ó tún dá 1 million padà.
Allahu akbar.
Àsìkò bá tó, ó dá 1 million padà fún wa. Àsìkò wa tó, ó tí ì rí owó náà, má lè ṣe ká wá sí yẹn. Kó tó di ọjọ́ 2, ọjọ́ 3, wọ́n kan ló ti sáré. "Ah, bàbá, ẹ má bínú, ọ̀tún la báyìí báyìí ni ọ̀rọ̀ wa náà, àmọ́ nǹkan tí mo gbójú lé náà kí náà ó fà á lẹ̀ díẹ̀, ẹ dákun tó tọrọ, ẹ fún mi lọ́sẹ̀ kan fi ẹjọ́ ibi tí mo fẹ́ nílò kí náà sí ó lọ díẹ̀, àmọ́ títí bọ́ ọ̀sẹ̀ kan pẹ̀lú ògo títọ́ Ọlọ́run ìní bàjẹ́ lọ́dẹ̀ bàbá. Kó tó di ọjọ́ náà, omi kan ní gbòòrò náà fún kó sì di ọjọ́ náà lóòótọ́, kò tún gbòòrò náà wà á ṣe sáà lùbáríkà ni.
Allahu akbar. Allahu akbar.
Tó bá wájọ́ mi àtúnyẹ.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó bá wájọ́ mi àtúnyẹ.
A tún yá ọ.
Tó bá wájọ́ mi, ẹ̀gbọ́n tún yẹ. Àmọ́ owó yẹn wá di ọ̀ràn. Wọ́n tó máa ń kí wa tẹ́lẹ̀ rí, wọ́n tó máa ń béèrè àjọ ò kí wa mọ́, ò béèrè wa mọ́. Làwọn sì ń lówó, à ń pè tẹlifóònù ò gbé mọ́, àwọn ń jáde kó lè lọ sùn ta, àwọn tó ẹ títí ká tó wá máa rí ẹ bẹ́ sọ̀rọ̀ lágbájá náà, ọ̀rọ̀ bí ọ̀rọ̀ ọlọ́pàá, wọ́n di ọ̀rọ̀ ẹjọ́. Owó tó fẹ́ tó yá ní papọ̀ báyìí, wọ́n di bó máa san ó kélekèle, ò ní rí mi ìyá mọ́. Agboolé ẹ̀kan ìrẹ́ ẹ̀kan ò tún ní rí owó bẹ́ẹ̀ yá ní sàkánì ẹni ó dínà mọ́ ẹlòmíì.
Allahu akbar.
Náà lọ́rọ̀ fi ń gbé wattaqullah.
Wattaqullah.
Ká ṣe mímọ́ nípa òfin ìgbà tó ń gbé kalẹ̀ fún.
Wa yu'allimukumullah.
Wallahu bi kulli Wọ́n náà tó sì tó ayé àyàn lówó, Ọlọ́run bá tún ní kíkọ́ ẹlẹ́kọ̀ọ́ mi.
Kulli shay'in alim.
Àsìkò tó tí olú ẹ̀fẹ́ yẹ, olú ẹ̀fẹ́ ó gbọ́dọ̀ dáwó padà fún wọn, kò rí owó náà dá padà. Ah, lágbájá tí ò sí, kò rí owó náà dá padà, kò rí dá padà náà ni. Tó bá lọ wá díẹ̀, tó bá ní ká gbé ìdààmú ló pọ̀ fún, wàhálà wà ní díẹ̀ ń tó lérò, bó ṣe lérò ẹ̀ síbọ̀ kan ní tó à ń lọ fún gbà, kì í ṣe ìfẹ́ inú ẹ̀kọ́ ni ò tí ì fi dá owó padà fún ẹ.
Owó náà padà.
Ọlọ́ni nǹkan tó ń sọ̀rọ̀ tí fànà sọ̀rọ̀ tí ní ìlànà ìsà ká ṣe sùúrù fún rẹ níbẹ̀.
Sára.
Táwa ní pé ìnira ló wà pẹ̀lú ẹni náà, kì í ṣe pé ó wù ìfẹ́ inú ẹ̀ ló gba owó wa ní wọ́n ń ṣe mọ̀mọ́ tọ́ra lérí ẹ̀, kò fẹ́ á san ní wọ́n ń lára lérí ẹ̀, àbó fẹ́ jàn mọ́lẹ̀. Bàbá jẹ́ pé ìnira ló wà fún làrúrí ni, ká ṣe sùúrù fún dìgbà tí ara ó fi dẹ́, dìgbà tí ara ó fi dẹ́ tí ó san wá fún wa.
Illa maysara. Wa an tasaddaqu khayrun lakum.
Ẹ ṣe Ọlọ́run ní bọ́kọ́dà ó ga débi ń gbé ẹlòmíì tá a bá rí pé ìnira náà ti á pọ̀ fún jù lọ, kò rówó náà san. Àìbá ti wá san owó náà, nítorí wọn kó dààmú ba ló fà á, nítorí wọn sá káàkiri, kò rí wa kó wà dáadáa má. Tá a bá wádìí, tá a bá rí pé lóòótọ́ wàhálà pọ̀
Wa an tasaddaqu khayrun lakum.
Kájú àlọ́ pé irú ẹni bẹ́ẹ̀ ká wá títí ká rí pé lágbájá wà ó sì ń dààmú jó tèmi ò gbélé mọ́, bó bá sùn ló ń jí jáde lóru láago 4, ká tó padà wálé ó tó láago 11 òru, tó mọ̀ pé mo ti sùn gbà náà lẹ́yìn ìṣáì, kó tó láago 4 àṣùbà òtútù jáde nítorí tèmi. Mo sì wádìí, mo rí pé ara ni kí náà ò tí ì sàn fún ẹ, torí owó tèmi tí mo yẹ ni ìyá fi Allah.
Tasaddaqu. Wa an tasaddaqu khayrun lakum.
Torí owó ni mo yá fi ẹ̀fọn èmi mo fún ẹ, mo sọ di sàrà, mọ́tò káwọ́ tèmi kún gbèsè mọ́. Wọ́n yẹ kó tèmi náà ní mú ẹ wọlé wálé aago 11, tó tún jáde kó lé ní aago 4 wọlé wálé kájọ kí ìṣá yìí.
Allahu akbar.
Kájútọ kásùbà kó fa balẹ̀ jẹun ní dáadáa náà kó tó lọ, èmi yá fi tèmi fún ẹ.
Wa an tasaddaqu khayrun lakum.
Ọlọ́run bàbá tó wà lọ ṣe bẹ́ẹ̀ khairun lakum.
In kuntum ta'lamun.
Ẹ̀yin olówó, ẹ̀yin tẹ̀ ẹ̀yin àlówó, ọba wáyé pé bá tó wá ṣe bẹ́ẹ̀ ní ìdákọ̀ yóò mọ̀ já sí oore ńlá fún lọ́dọ̀ Ọlọ́run.
Khayrun lakum. Khayrun lakum.
Tẹ bá mọ oore tí ń bẹ ń bẹ.
Khayrun lakum.
Ọ̀là jẹ́ fún ẹlẹ́pẹ̀jú oore kan tó wà mẹ́. Arákùnrin kan nínú àbá ní Israẹla, Alábì Muhammad sallallahu alaihi wasallam, ọ̀rọ̀ yẹn fún wa. Níjà náà láwọn arákùnrin náà ní owó, ó sì máa ń yá àwọn èèyàn lówó, kì í yá olówó èlé. Àwọn èèyàn máa ń yáwó lọ́dọ̀ ẹ̀ tó fi ṣe owó, tó fi lọ ṣe kíní kankan tó wọ́n máa dájọ́ pé owó tí ayá ìbá ayá mílíọ̀nù kan ní oṣooṣù, láwọn ọmọ yẹn wá kọ́ máa gba sẹ́mi sẹ́mi, wọ́n gba owó ẹ̀ padà fún un. Bàbá máa ń yá àyàn olóbẹ̀ ni wọ́n fi hàn lọ. Ní máa sọ fún àwọn ọmọ tí wọ́n bá fẹ́ràn gba owó lọ́jà, tí a bá dọ̀dọ̀ ẹnìkan nínú àwọn tí a yá lówó, tó bá rí owó wa gbé fún yẹn gbà. Ẹni tí ò bá rí gbẹjọ́, ẹ ṣe sùúrù fún ìní kẹfà alẹ́wùyá, ìní kẹpa owó kẹpa ní oṣèré ẹnìkan ẹ̀fílẹ̀ ìgbà tó fi rí tó bá pọ̀ jù bẹ́ẹ̀ lọ, èmi gan ìyọjú sí. Bàbá náà máa ń ṣe bẹ́ẹ̀, ní máa ń lọ àwọn èèyàn lára bẹ́ẹ̀ títí títí ẹnu ẹ̀ bẹ́ẹ̀ ló wà títí ikú wa mú un lọ.
Allahu akbar.
Àti ikú mú lọ, wọn wọ àwọn mọ̀lẹ́ka wọ ẹ̀ṣẹ̀ wọ ẹ̀ṣẹ̀ wọ ẹ̀ṣẹ̀, ẹ̀ṣẹ̀ ń pọ̀, ẹ̀ṣẹ̀ ń pọ̀, ẹ̀ṣẹ̀ ń pọ̀ lọ títí. Ọlọ́run wa ní arákùnrin báyìí ó ní ibìkan tó da sí i. Àwọn mọ̀lẹ́ka ẹ lọ́ bá mi yẹ dáadáa ẹ wò lọ́wọ́ àdìká ní gbé kánà yúndìrú àlùmọ́ọ̀sì o. Nígbà tó wà nílé ayé, tó bá yá àwọn èèyàn lówó, tó bá nígbà ara ni wọn, tó ń tí ìrówó náà dá padà, ní máa ń lọ wọn lára, má ṣe sùúrù fún wọn. Ọlọ́run ní ẹni tí ń ṣe bẹ́ẹ̀ ti fi ń káànú àwọn ẹrú mi lérí ilẹ̀, ṣé kò á tọ́ sí èmi Ọlọ́run ọba aláàánú ọba níkẹ́jù lọ kí káànú ẹni ẹ bá mi forí jẹ ẹrú náà kẹgbẹ́ lọ sínú àlejò.
Wa an tasaddaqu khayrun lakum.
Ọlọ́run ní bàbá lè tún lè mọ ṣerú ẹ̀ náà, ó ń lóore fún wa púpọ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba lọ. Àní tìtorí gba yá ẹ̀ lówó káwá di tálíkà. Àwọn afáà sọ fún wa pé tí owó tí a yá èèyàn, owó náà bá jẹ́ owó tó pọ̀ tí sàká ti wọnú owó náà, ó bẹ̀rẹ̀ láti rí 200 tó sàn mí wá kọjá bẹ́ẹ̀, 1 million, 2 millions la yá èèyàn, owó náà wà lọ́dọ̀ ẹni náà. A sì mọ̀ kágbẹ́ni tó yáwó yìí, àkọọ́lẹ̀ wà, a ṣe gbogbo ẹ̀ kọ́ra tún ní gàrántì gba ọdún kan, ọdún 2 o, yóò wá san owó náà fún wa. Tọ́dún kan bá rí kọjá lérí owó náà tó wà lọ́dọ̀ ẹni náà, ó kọ sàká ẹ̀ síbì kan, ó jẹ́ gbèsè ni. Tó bá ní owó mi lọ́dọ̀, ó yan sàká owó náà nínú owó mi tó wà lọ́dọ̀ ẹ̀. Ó ti ọdún 2, ó ti di sàká ọdún 2. Bọ́ọ̀ bá ti yàn tẹ́lẹ̀ rí ẹ̀yìn ọdún 2, dí mílíọ̀nù tó yá náà wá gba dí mílíọ̀nù náà, ó yọ sàká dí mílíọ̀nù náà nínú. Nítorí pé ọwà sùn gbé owó ẹ̀ lágbájá yìí ló ya, gàrántì sí wà ńlẹ̀, àbí ẹlẹ́rìí wà ńlẹ̀, àkọọ́lẹ̀ wà ńlẹ̀ pé ó pẹ́ ó yá o, ó gbà owó ẹ̀ lọ́dọ̀ ẹ̀, kò bá san, ó gbà nínú ogún ẹ̀, àbí ó gbé gàrántì ẹ̀ lọ sí di tribunal ni wọ́n ta, ó yọ ẹ̀tọ́ ẹ̀ fún ẹ nínú ẹ̀. Irú owó bẹ́ẹ̀, irú gbèsè bẹ́ẹ̀ tó bá wà ńlẹ̀, tó sì jẹ́ owó tí ìzàká ti wọ nínú owó náà, bọ́dún bá yípo lérí owó náà, á yan zàká ẹ̀. A lè yan nínú owó mi tó bá wà ńlẹ̀ lọ́dọ̀ wa, a sì lè retí tá a bá ti wá gba owó náà ká yan zàká náà. Ǹjẹ́ ẹ̀yin náà ti ẹ yá èèyàn ní owó tí kìí ṣe owó èlé, Ọlọ́run nílò owó èlé ẹ̀ kó fi yan zàká kan fún ọmọ owó èlé ẹ̀ dání. Àwọn owó ẹ̀tọ́ tó yá ẹ̀ ní mílíọ̀nù tó ti fẹ́ fi gba mílíọ̀nù, tọ́dún bá rí ipò lérí ẹ̀, ó dúpẹ́ fọlọ́run máa gbé owó yìí ò bàjẹ́ mẹ́ ẹ lọ́wọ́, kò bá àdánwò lọ, kò bá gbèsè lọ. Tó bá wà lọ́dọ̀ ẹ̀ tẹ́lẹ̀ nínú ti lè fi wàá rẹ̀ sàn, ó sì lè sọnù mẹ́ ẹ lọ́wọ́, ò lè ti lè wá gbà. Àmọ́ ó yá èèyàn fi ṣe àǹfààní fún ẹrú, ọdún wá yípo lérí ẹ̀, ẹrú náà tó wá rí owó náà ló dá padà fún ẹ, ó dúpẹ́ fún Ọlọ́run tó bá ẹ tọ́jú owó ìbáyìí, ó yọ ẹ̀tọ́ Ọlọ́run ọba, ó pín sí 10. Ẹ̀bẹ̀ kan ó wá mú 10 kan ló pín sí ọ̀nà mẹ́rin, àbí ó pín sí mẹ́rin, ó wá mú ẹyọ kan, ó pín sí ọ̀nà 10, ó wá mú ìdá 10 mẹ́ ló fi ṣe sàrà. Nítorí Ọlọ́run fẹ́ gbà náà ojú bẹ́ẹ̀ lọ. Táwa gbé mílíọ̀nù kan ká pín sí ọ̀nà 10, ó jẹ́ mélòó? Ó jẹ́ 100 000. Ká gbé 100 000 ká pín sí ọ̀nà mẹ́rin, ó jẹ́ 25 000. 25 000 ló fi ṣe sàrà, kò fi wọ́jú rẹ Ọlọ́run, kò fi wá àlùbáríkà lójú rẹ Ọlọ́run, kọ́lọ́run bẹ́ẹ̀ tọ́jú mílíọ̀nù kalẹ̀ fún ọdún kan, fún ọdún 2. Subhana rabbika
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.